إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة، وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة، صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. ليتي أدوقف الله نعم أشي الصلاة فو النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين، النبي تي الله سبحانه وتعالى بددي kò lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Kí àsàlátù náà máa lọ bá wọn ará ilé annabi àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà bẹ̀rẹ̀ Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi, àkí àlékún iman, àlékún àgbọ́yé tawhid, àlékún àgbọ́yé sunna, àlékún alistiqama, àlékún atamassuk. Ọlọ́mọṣá máa ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa, lọ́kùnrin nínú wa ní, obìnrin nínú wa ní, àwọn ọmọdé nínú wa àbí àwọn àgbàlagbà, gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, olúkálùkù wa náà ní kọ́lọ́n kó ṣe àlékún dáadáa yìí fún. Ní alẹ́ yìí a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ pàtàkì kan. Bó tiẹ̀ ṣe pé àkọlé ọ̀rọ̀ wa gangan kò pamọ́ sẹ́nì kankan wa, gbogbo wa náà ni àkọlé ọ̀rọ̀ náà, gbogbo wa náà láti máa rí, ó sì yẹ kó máa hàn lójú bá ṣe ń wo fídíò yìí lọ́wọ́ báyìí náà. Ó náà ni pé ta ni ká bá wí, ayé ẹ̀kọ́, ta ni ká bá wí lórí ọ̀rọ̀ Professor Bayo Ajíbádé Lawal, tí wọ́n jẹ́ professor tí wọ́n wà ní LAUTECH. Ta ni ká bá wí lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé tí à ń dárúkọ wọn sí, tọ́rọ̀ náà wá ń rùn lórí wọn, ariwo tí wá ń lọ lọ́tún, ariwo ń lọ lósì, ariwo ń lọ níwájú, ariwo sì ń lọ ní ọ̀wọ́ ẹ̀yìn. Ta ló yẹ ká bá wí gan-an náà? Ayé ẹ̀kọ́ ni. Bákan náà, ìṣẹ̀lẹ̀ pòfẹ́sọ̀ yìí, eléyìí kọ́ làkọ́kọ́ tá àkọ́kọ́ rí nílẹ̀ Yorùbá wa yìí. Kódà láwọn àsìkò fi hadhil ayyamil mutaakhira, láwọn àsìkò tí ò pẹ́ tí ò pẹ́ yìí, pé eléyìí ni ó fẹ́ mọ̀ dà lẹ́nu oṣù 3 àbí 2 sísìn, pé eléyìí ni ó fẹ́ dàbí ẹlẹ́ẹ̀kẹta tí àtàkì ó mọ bá ọ̀rọ̀ an-niqab. Ẹ mọ̀ pé ìta àkọ́kọ́ rí làwọn tí wọ́n ṣe ní tíátà, tí kálukú jáde, kálukú nágún nígbà tí wọ́n mú oní niqab, tí wọ́n gbé àwòrán tí èsì tí wọ́n gbé wọ̀ wọ́n. Ìròyìn tí ò kí ń ṣèròyìn tá a gbọ́dọ̀ bá lára ẹni tó lo niqab, wọ́n fi ṣeré orí ìtàgé. Gbogbo àwa mùsùlùmí bá ṣe jáde náà rèé, kálukú pariwo, ẹ gbà wá, kí rèé, ó ṣe wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni ẹlẹ́ni tó ń kán appear lórí fíìmù tiẹ̀, òun náà dálé lórí gbọ̀ǹkan ní Producer, ẹni tí ó gbé ṣépè gbé ṣépè, ẹni tí ó bu ó bu, ẹni tí ó sì kálukú sá ṣe gbogbo ẹ̀. Èyí kọ́kọ́ jẹ́ nǹkan alákọ̀ọ́kọ́. Ẹ rí i pé ńjọ́ náà nírú àwọn ọ̀rọ̀ tá a wí ti ń rò pé ẹ sẹ́ni ó sì yẹ ká báwí là ń báwí yìí. Sọ̀rọ̀ wa ò máa dàbí ẹni tó fi ẹ̀tẹ́ lẹ̀ tí ń pa kíni, tí ń pa làpálàpá. Ẹja mú ọ̀kan nu o. Ẹ rí i pé ńgbà tí yẹn náà lọ, ó ṣe sà àfáà kan náà lọ rí ṣeré. Òun náà mọ́ sábà sí àwọn kò jọ masrahiyati báyìí náà ni. Òun náà ṣe tiẹ̀, òun rí ìyàwó àfáà lo niqab, ó bojú. Àfáà kan òun jó níná dandan. Ìyàwó àfáà tó bojú àtàfó oníná dandan pàdé lójú ọ̀nà ni àfó oníná dandan bá ń sọ fún ìyàwó àfáà pé àà ẹ̀ sì torí ànábì, ẹ torí ìfẹ́ ànábì, ẹ bá ń ṣí nìkọ́ọ̀bù ojú yín. Èyí náà sì torí ìfẹ́ ànábì, ó sì sí nìkọ́ọ̀bù lójú. Ó ní ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ torí ìfẹ́ ànábì, ẹ jẹ́ ń fọwọ́ pa yín ní ẹ̀kẹ́. Ó sì torí ìfẹ́ ànábì, ó ní ó yá, ó sì fọwọ́ pa ní ẹ̀kẹ́. Ìyàwó àfáà wa délé wa ní àmúmọ̀ pàdé àfáà kan lọ́nà, ó ní torí ìfẹ́ ànábì ń sí nìkọ́ọ̀bù lójú. Ọ wá sí, ó lòun sí. Kódà ó ní torí ìfẹ́ ànábì, ó ní kóhun ó fọwọ́ pa mí lẹ́kẹ̀ẹ́. Ó sì fọwọ́ pa, ó ló sì fọwọ́ pa náà. Á ó yá ǹsó lé àfáà náà. Lòun náà wá ní àfáà, ó yá, ẹ̀yin náà torí ìfẹ́ ànábì, ẹ máa kó wọnú kànga. Eléyìí eré làámọ̀ là ń ṣe randanrandan ni à ń fẹ̀sìn Ọlọ́run ọba sí ẹ̀yẹ́ rèé. Ó di mélòó máa jọmọ́? Gbogbo táwọn wí yóò tí ì ju àárín àmọ́ ka oṣù nísìnyí, àgbọ́dọ̀ mọ́ ka ju oṣù 2 náà lọ. Tọ́ àwárí ti Professor LAUTECH náà, àbí ẹ̀ tí gbọ́, ó ti kúrò ní news. Àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, àwọn tí ó wá ṣàlàyé rẹ̀ ń bọ̀. Àwọn ní ọ̀tọ̀ ní department yìí hùn ayé ẹ̀kọ́ ni department ti wá ní pé káwa wọ ọ̀nà tó ní ṣe pẹ̀lú ṣẹ̀ríà bẹ̀. Àwọn tí ó fún wa ní details bó ní prof òun gan ti jẹ́, ìyàwó gan lọ́nà tí ń kọjú súnà nẹ́bùwà Muhammad tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó wá máa ríru eléyìí. Àwọn tó ṣeé ṣe kán ṣàlàyé òun fún wa, wọ́n ṣe kí ni ó mọ̀ bọ̀ wá ṣàlàyé yìí fún wa. Àmọ́ èyí tó kà wá ní báyìí nísìn ni pé prof náà wá dé. Kódà àti ẹ̀gbọ́n conversation prof kan, àwọn ní àwọn kọ́ làwọn sí ní kọ́ọ̀bù kò ní ojú rẹ̀. Ta ní hàn lè mọ̀? Ta ló pè bọ́ta? Ta ni wọ́n ń bẹ̀ tí ó gbà? Ta ní ń sọ pé rag? Ta ní ń pe tí ń bẹ lójú rẹ̀ ní rag? Ta ní sọ pé tán bá lo rag ní nílẹ̀ Lárúbáwá, ó ní tó túmọ̀ lọ́dọ̀ tiwa yìí? Ta ní sọ gbò yìí tọ́ ẹni ó jáde tó bọ́ ní kọ́ọ̀bù lójú rẹ̀, ta lẹ́ni nífẹ̀ẹ́ fi yọ́nú? Àìmọ̀jà tanra wa mọ́. Bí wèrè bá rojọ́, wèrè kọ́ ní kíni, wèrè kọ́ ni ó da. Jẹ́ ká farabalẹ̀ dáadáa. Ẹ̀yẹn tọ́rọ̀ bá ti wá dọ̀rọ̀ LAUTECH, ọ̀rọ̀ religious issue, wọ́n máa ń fẹ́ lójú. Ńgbà wọn náà mọ̀ pé wọ́n ò fẹ́ lójú, kí ló dé tọ́ dúró bó ti yẹ kí èèyàn dúró? Gbogbo tẹ́ bá jọmọ bára yín fa, gbogbo ẹ̀yin lẹ́jọ́ mọ́ tẹ́ gbà lọ́wọ́ ara yín. Ìjọ aláyé ti dáyé láti máa ń jọ ọ̀gá làwọn kan tí máa ń jọ ọmọ ṣẹ́, láti máa ń jẹ́ lecturer làwọn kan tí máa ń jẹ́ kíni, students, láti máa ń jẹ́ àfáà làwọn kan tí máa ń jẹ́ ọmọ kí. Àmọ́ rẹ̀ tí kálukú bá fẹ́ mọ wù níwà, tẹ́ bá ti ń di bí ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ẹ mọ fún ní ọ̀wọ̀. Jàmáà, kí má yà lọ bẹ̀ ju ẹ kí mo ti ní department kan nu, àwọn ní department kí má roko olóko ayé ẹ̀kọ́ ni, kí sì má dé bí àṣà àwọn dòkítọ́rù wa ó ní àdúgbò ẹ, kí má dá àdúgbò aládùúgbò, ẹ jẹ́ ọ̀rá dúró ládùúgbò tèmi. Àdúgbò tèmi wá ní pé gbogbo ń ta wá ní ìṣẹ̀lẹ̀ sí nìkọ́ọ̀bù yìí, ẹ má jẹ́ àfi ẹ̀tẹ́lẹ̀ ká máa pa làpálàpá o. Ṣẹ́rí tá a bá fẹ́ bọ́nu gbogbo àwọn wàhálà yìí, tá a sì fẹ́ yanjú ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan náà, bá a ti ń takù ẹ̀tẹ̀, ẹjẹ́ á máa ṣe kí ni, ká máa takù làpálàpá náà. A máa fẹ̀tẹ́lẹ̀, àwa ń pa làpálàpá, ẹ̀tẹ̀ ló sì dúró yàwá mú làpálàpá ń pa. Ẹni ń wí nǹkan pa ọ̀rọ̀ nìkọ́ọ̀bù, èyí tí ń wí ní burú ju àwọn actions tá à ń rí i lọ. Abó láṣẹ mọ́ wá takọ̀ àwọn tá à ń rí action tó yẹ pé oníkálukú gan rí bí deny pé èmi ò ṣe báyìí o, èmi kọ́ mo ní kankan yọ nìkọ́ọ̀bù lójú rẹ o. Èyí tẹ́ ló sórí ìtàgé, ó ní èmi kọ́ mo ṣe o. Producer náà jáde lọ́ni, ẹ má bínú, èmi kàn ṣe tèmi náà ni. Tó gbọ́ àwọn tá à ń mú tá à ń pariwo lé lórí yìí, ṣé bẹ́ẹ̀ nìkan lòún sọ categorically ipe àníkóbìnrin ó máa bójú kò sí nínú Islam? Kí la ṣe sí? Kí la ṣe sí? Láfi níta ló yẹ ká bá wí. Kálukú wa ń pariwo prof, ó dá abẹ́ tí ń pariwo rẹ̀ náà o, torí pé tí prof náà ṣe kò ṣe kí ni, kò dáa. Ẹ̀hẹ́n, àmọ́ kálukú ń pariwo ní ẹjẹ́ awú ọ̀rọ̀ yìí tí gbòǹgbò tí gbòǹgbò. Mo ráwọn tán ní ó yẹ ká sue prof yẹn ni. Yes, alright. Àmọ́ ń gbà ẹ bá sue prof, ẹni ó ní òsínú Islam ń kọ́, kí lẹ́ ṣe fún àwọn mùsùlùmí? Ẹ dákun, ẹ jẹ́ pé làákàyà ara wa. Láfi ní ta ló yẹ ká bá wí. Àwọn fẹ́ mú àwọn ọ̀rọ̀ wa lábẹ́rẹ̀.
Ṣé ń bá ní àfikún sùn prof lórí ọ̀rọ̀ ni? Yes, ká gbégbèsè lórí ẹ̀, ó dáa, ó sì dáa pọ̀. Ayé ẹ̀kọ́ ni àdìkẹ́ni ẹ̀kọ́ mọ́ tàbùkù Islam wa mọ́. Gbogbo àwọn nǹkan tó jẹ́ àwọn àpẹẹrẹ ẹ̀sìn wa, àwọn ìmúra ẹ̀sìn wa, àwọn tó jẹ́ nǹkan tí ẹ̀sìn wa pè wá sí, k'anybody má máa ta felefele débẹ̀ mọ́. K'anybody má yẹ kí ni kó má ta felefele. Ẹni bá ti wá ta felefele, káìnan mankan, káìnan mankan, káìnan mankan, gbogbo orúbẹ́ nínú bá ṣe jẹ́, irú ipò tẹ́ni inú bá ṣe wà, bàbá tí ò bá bírú ẹni bẹ́ẹ̀, ẹni náà gbọ́dọ̀ kọjá àbáwí. Ẹ wo Fatima ọmọ Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ọmọ anabi mọ̀ nípa ìjọ obìnrin kan jalè tán gé lọ́wọ́ tó ń di ẹ ṣe pẹ̀lẹ́ ẹjọ́ ẹ anabi ni ẹ wá o. Law kanat Fatimatu bintu rasulillahi sallallahu alaihi wa sallam saraqat laqata'tu yadaha. Anabi ni ẹ gbọ́, tí Fatima ọmọ mi tí mo bínú, Fatima ọmọ ta ni? Ọmọ anabi. Ó ní tí Fatima ọmọ mi gan bá jalè tó ti ní agéèyàn lọ́wọ́ yìí, bá ti gé ọwọ́ tiẹ̀ náà nù. Ilẹ̀ Yorùbá, ṣé bó ti sì yẹ kẹ́ ẹ mọ sílẹ̀ tí ń ṣe yìí? Tí kinní kan bá ti wá ṣẹlẹ̀, á jáde. Alhamdulillah, àwọn òtakó bá ti ń jáde kọ́ gbọ́ yóò. Gbogbo ẹ̀yin tẹ́ dìde lórí ọ̀rọ̀ yìí pátá, ọlọ́mọṣàbá aṣọ ilẹ̀ sọ lórí. Gbogbo ẹ̀yin ó ní update, àwọn èèyàn ṣe update yẹn. Kódà àwọn ẹlòmíì ti gbàgbé pé àwọn gan máa ń tako update, àbá àwọn ń ṣe update. Ẹlòmíì bẹ́ẹ̀ post jẹ́ ìmọ̀ àrùn lẹ́yìn, ọ̀hún ṣà ń ṣe update fún wa. Ọ̀sẹ̀ ìwọ náà ṣe wọn, àmọ́ mọ̀jẹ̀ rí ọmọ pọ̀ tún mọ́ tako ẹnìkan tí ń ṣe ẹ̀hẹ́ tó wá. Àwọn tó máa modify update, jẹ́ káwọn yóò modify rẹ̀. Àmọ́ àwọn tó yìí tí wọ́n náà ṣe ń kọ́, àmọ́ sọ yìí tó ṣe, àwọn ò tako tiẹ̀, ọ ṣeun pẹ̀lú update, torí ẹ jẹ́ ká rí bí mọ́ ti ń lọ. Àyíbẹ̀kọ́, àǹfààní update yìí náà nù, á lè máa mọ bí ṣe ń lọ. Ọlọ́run sì bá a sẹ́yìn lẹ́sùn lóore. So ẹ̀yin jàmá mùsùlùmí, irú bá ti ń ṣe update tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ tí kálukú ń post yìí, bó ti yẹ kó rí náà nìyẹn. Àmọ́ ẹ má jẹ́ àfẹ̀tẹ́lẹ̀ ká máa pa làpálàpá o. Ẹ má jẹ́ àfi ẹ̀tẹ̀ sílẹ̀ ká máa wá lọ rèé pa. Bàbá tí ń pa làpálàpá, ẹ jẹ́ á máa pa ẹ̀tẹ̀ náà. Ẹni bá ti ń mú mọ̀ràn wá pé ẹ jẹ́ ká sue Professor Báyọ̀, ẹ bá yẹ jẹ́ sue wọn lórí tí wọ́n dánwò yìí, ṣé ẹ sue ẹni tó ní ẹni kọ́ọ̀bù náà laysa min ta'alimil Islam, tó ní òsínú ẹ̀sìn Islam? Ṣé ẹ sue ẹni tó sọ pé ìyàwó ànábì kankan ò bójú? Ṣé ẹ sue yìí náà? Ṣé ẹ sue ẹni tó sọ pé nìkọ́ọ̀bù yẹn àṣà alárúbáwá ni? Ṣé ẹ sue yìí náà? Bẹ́ẹ̀ bá ti make attempt àti sue rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá bẹ́ẹ̀ ní ẹ fura síra yín, ẹ fura síra yín, ẹ fura síra yín. La fi ń tẹnumọ́ pé ọwọ́ tá a fi ń mú àwọn àlámọ̀rí ọ̀rọ̀ tí ń lọ nílẹ̀ Yorùbá yìí, ẹ̀yin tẹ́ ń jẹ́ àfáà ilẹ̀ Yorùbá, wàláhì ẹ̀rọ jọ́jọ́ gbé dàlùkìyàmọ̀ pẹ̀lú àwọn tí ń ṣẹlẹ̀ tẹ́ ń dákẹ́ yìí, àwọn tí ń ṣẹlẹ̀ lójú ayé yín, lójú ayé yín tẹ́ ń dákẹ́ yìí. Bàbá wa gbogbo yín àtó búyàwó búyín o, ohun tá a bá ń sọ ohun wa lè fẹ́ lè mọ̀ pé bọ́lọ̀ tí láwọn mọ̀rọ̀ gbé kalẹ̀ nù. Sọrí káwọn bá sàánà lẹ́yìn tí ọ̀rá mọ̀ sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dàgbà tí mo wà ní Al-Madinatu Nabawiyya, tàdé Al-Jami'atul Islamiyya, tí mo pàdé àwọn dókítọ̀rù ẹlẹ́yìnlá. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n ní kí mi náà sì máa sọ̀rọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ báyìí, àmọ́ inna sa'yakum lashatta. Ọba tó fi pa àwọn lé bẹ́ẹ̀ mi bá ní mo fẹ́ sọ tèmi bẹ́ẹ̀, ó lè ẹlòmíì gan ni ah, bí mo ti láì kéèyàn máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó níjọ kútúbí ti bẹ̀rẹ̀ tiẹ̀, mo ti kórìíra kí ẹ rí bẹ́ẹ̀. So kémi máa ba ìwà dáadáa àtẹ̀sọ́ tọ́lọ́wọ́ bá ṣe fẹ́ lómi mọ́ bàjẹ́ jẹ́ máa sọ tèmi mo ti mọ́ sọ yìí. Àmẹ́yìn bàbá wa nílẹ̀ Yorùbá, bí mo ti fẹ́ kẹ́ ẹ mọ́ gbọ́ yéhùn, ó ní kẹ́ ẹ mọ́ wo ohun àwọn tó ń sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe rò pé mo ṣe fẹ́ sọ, àmọ́ bí mo ti mọ́ sọnù, àmọ́ Ọlọ́run ó bí yín pẹ̀lú gbogbo àwọn tẹ̀ ń ṣe yìí. Wàláhì Ọlọ́run bí yín o, torí gbogbo ẹ̀ lẹ mọ̀ pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, ẹ sì dákẹ́, ẹ sì dákẹ́, ẹ sì ń wòran. Bẹ́ẹ̀ nìkan bá ti wá ṣe, ẹ wò gbà tí yìí tó ṣeré tíátà, ṣeré tíátà, ẹ mẹ́yà àwọn àfáà tán kó láwà ní bọ́ta, ẹ wo èpè tó gbé sẹ́lẹ̀ Yorùbá ìwádìí, ẹ̀yìn ń ṣépè fún un. Ṣe bí téèyàn kan sọ yẹn kan ti ní òsínú Ìsìlámù, bó bá lóun sọ bẹ́ẹ̀ ni pé ìmọ̀ tí ní èsà rẹ̀ ẹ̀sìn yín, àwa ń ṣe àṣà lárúbá, àwọn èyí ṣe lárúbáwá, pípọ́ ní kí lárúbáwá lòun expect kó wá mọ bóun jà, èsì wọ́n lẹ́fun ẹni ó dákẹ́ bẹ́ẹ̀ àbí? Ẹja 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 bẹ̀rù Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run. Kó ní kálukú ó lọ rèé bẹ̀rù Ọlọ́run dáadáa. Ṣé gbogbo ìyà tí ń jẹ wá, gbogbo àbùkù tí ń kàn wá yìí, ọ̀tá alẹ́ wa gan ń kọ́ kó tó máa kan ọ̀tá òde.
Àwọn Yorùbá máa ń sábà sọ kíní kan, wọ́n ní bógiri ò bá lẹnu, ẹbí ò bá lanu, kí lọ́nà ò lè ṣẹlẹ̀ sí alágbọ̀n lè kó wọnú ẹ̀. Bí àwọn tó jẹ́ àwọn tí ẹ̀ ń pè láàfáà àgbà ńlẹ̀ Yorùbá, bí wọ́n bá ti fọwọ́ fẹ́ fúyẹ́ máwọn kan wọ̀nyí ni kálukú mọ̀ kára sọ ń bẹ́ kálukú wó ronú sí kíní kan o. Ẹ wo Professor Bayo Lawal, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Professor Bayo Ajíbádé Lawal, ẹ wò wọ́n dáadáa, ẹ rí i pé tọ́ bá rí Lùkù wọn báyìí, ọ rí i pé mùsùlùmí lélẹ́yìí, àbí ẹ wọ́ rí àbá ìwọ́n kọ́. Àmì kírun, àmì kírun bẹ ní agbárí professor, kò sí lágbárí tèmi gan igbá síbí làmílẹ̀ ọ̀sẹ̀ mọ́ tanná wó tèmi ni. Àmì kírun rèé, wojú yẹn, wo fèsì yẹn, ọbẹ̀ mọ̀ rí pé àpẹẹrẹ jẹ́ mùsùlùmí ń bẹ ní fèsì tó ń wò yìí. Àpẹẹrẹ ń bẹ ń bẹ ní, àmọ́ fáírọ́ọ̀sì ń bẹ lù ú. Fáírọ́ọ̀sì yìí kò sẹ́ni tí ò lè wọ ọpọlọ rẹ̀, àfi káyìí tí wábò láti pa fáírọ́ọ̀sì náà. Fáírọ́ọ̀sì méjì ni. Fáírọ́ọ̀sì mélòó mọ́kè? Dẹ̀dẹ̀wùrẹ̀wíyà virus, dẹ̀dẹ̀wùrẹ̀wíyà virus and habayiba virus. Virus burúkú ni bàbá, ó bà tèèyàn jẹ́ ju COVID-19 lọ. Sọ pé COVID-19 náà àìsàn kan náà ni, wọ́n kàn fún lórúkọ méjì ni. COVID-19 òun náà ń pè ní coronavirus, coronavirus òun náà ní COVID-19. Tó tẹ́bi náà bá sọ fún ọ pé dẹ̀dẹ̀wùrẹ̀ wíyá virus, má ṣe mistake o, òun náà ní àbáyíbá virus, àbáyíbá virus òun náà sì ní dẹ̀dẹ̀wùrẹ̀ wíyá virus. So virus yìí ń jà, ó wá virus yẹn wá ń ṣiṣẹ́ lára àwọn èèyàn, àwọn kan ń takú àwọn èèyàn tí virus ń ṣiṣẹ́ lórí ẹ̀. Source virus yà sì mọ́, kálukú wá ń gbójú kúrò níbi source, kálukú máa discuss àwọn tí virus ní affect nìkan. Kálukú wá sígbà táwọn ò mọ̀ pé bìkan ní virus yẹn náà ti ń pump ẹ̀ jáde, kálukú wá kàn lọ́bọ̀ míì nìkan. Ń tẹ́ dákẹ́lé lórí, Ọlọ́run ó bí ń jọ gbé ìdàlù kìyàmọ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà fáà nílẹ̀ Yorùbá, èèbù yín o, àmọ́ bí mo ti mọ̀ ọ́ gbé kalẹ̀ mọ́ ni àlóhùn mi kẹ́mi náà mọ̀ gbé kalẹ̀ bí àwọn tí mo sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tí a bá tí wọ́n ra mọ́ sọ̀rọ̀ ni ọ̀rọ̀ wọn máa wọ̀nyàn ní akínyẹmí ara. Àmọ́ sọ wípé mi náà ti ń ju yìí náà, dákun mọ́ bá ń gbà á bọ́ọ̀sì gbà á, èmi ti wí bí mo sì ti mọ̀ wí nù. Àmọ́ wù mí kí n wí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó wù mí kódà, ó wù mí kí n máa ti wí báyìí, kí n máa ṣàdúrà, kí n máa fàdúrà kún, ó wù mí bẹ́ẹ̀. Àmọ́ bí mo ti mọ̀ ọ́ sọ, ó ní kíni ó mọ̀ ń sọ yìí. Àmọ́ bá a ti ń kó bo professor yìí sẹ́ tá a fẹ́ àbá àwọn èèyàn ti fẹ́ gba ẹ̀mí lọ́rùn professor. Kódà mo dáwọn tó ṣẹ́ ìpele professor, wàláhì làdìm, wọ́n tún kọjá àlàsúnà nẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam. Kódà ẹlòmí àfáà rẹ̀ lòmí nǹkan tí mo rí ọgbọ́ eléri ibú, mo ní àmọ́ tún pèlè eléri ibú, kí ló ń pèlè eléri ibú sí? Ọ̀ ń ṣépè nù, ọ̀ ń bó ebú nù. Bá ẹni yìí, professor táwọn yìí, afẹ́ akọ ọmọ ìyá wa ni o. Gbogbo ohun tó ṣe ń pátá kò yọ kò nínú Islam. Fact kan nu ń bọ̀ wá bẹ́ẹ̀ insha Allah ta'ala, torí àwọn ọ̀rọ̀ mi yóò pẹ̀ka díẹ̀, mo fẹ́ tọ́ka sáwọn nǹkan kan. Gbogbo tí ń ṣe yìí preamble ni, à ń dami síwájú lélẹ̀ kálíbà ṣe kí ni àbá kálíbà tẹ̀lẹ̀ tútù. Ẹ dákun, ẹlẹ́ẹ̀mọ́jọ́ ẹ̀ká bá wí ìjọ kàwú ti ń pariwo pé àní ká máa lo nìkọ́ọ̀bù sí nínú Islam, kí lẹ rí ṣe? Ẹjọ́ ta ló pariwo ẹjẹ́ àṣù rẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá yẹ́nì kò sọ? Ó dà, ta ló pariwo tó bọ́ta tó ṣe wá sí gidi? Ẹ láwọn alùsùn náà oníjàgídí gan, alùlùfìtì náà tí ni wọ́n gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin ẹ gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́ kárí bẹ́ẹ̀ ti gbé ká lè kẹ́kọ̀ọ́ lára yín. Gbogbo àwọn tá a rí tán sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pátá, àwọn alùsùn náà ni wọ́n. Àwọn tá a rí sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí nù. Amẹ́yìn tó kù tẹ gbẹ̀yìn àfàlẹ̀ Yorùbá ń bolẹ̀ wà, ẹwọ ẹnu àwọn kọ̀ọ̀kan tó sọ̀rọ̀, ẹni pé kan náà àwọn àfà Kọ̀dìríyà sọ̀rọ̀, Sheikh Kunti ayé ẹ̀gọ́ ni lórí ọ̀rọ̀ Abu Hurairah, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sahih Bukhari, ayé ẹ̀kọ́. Ẹnu máa ń tọ́ sọ̀rọ̀ ẹ̀wọ̀n bá ti kó wo àbúm bàbá nígbà wọn ọkọ̀ bàbá títí tí ẹni ẹlẹ́ni tí ò ya wèrè ní wọ́n ní máa ń ṣe gan gan gan. Kódà wọ́n bú bàbá òun débi pé wọ́n ní tán bá tẹ́ nílẹ̀ fún báyìí, yóò sì kúrò lórí ẹni, yóò sì lọ rèé jòkó sórí ilẹ̀ ẹlẹ̀ lórí iyẹ̀pẹ̀. Ibi wọ́n bú bàbá òun nídénú ẹni tó sọ̀rọ̀ nù. Khalifatu Zuglul hafidhahullahu ta'ala wa ra'a, àwọn náà sọ̀rọ̀ ń pa àwọn sọ̀hábà. Wọ́n ní mo fẹ́ kí áyà kan, ayé ẹ̀kọ́ bá ti sọ́nà nù, pẹ̀lú hadithi kan láti fi júwe ọlá àwọn sọ̀hábà. Wọ́n wí tán báyìí dé ìgbà tó olómi òkúta ó sọ̀rọ̀ láti lọ rí, ó ní àṣẹ Khalifatu Zuglul, àmọ́ wọ́n fi jọba bá wọn ní ọlá pé ń gbowó láti Saudi lọ́rọ̀ wọn ò sí bá tàwọn lọ. La ilaha illallah.
Ẹ wá wo ẹnu àwọn méjì tó sọnù o. Yìí tó wá kù nísìnyí tá a wá ń wò báyìí ni pé bóyá àwọn àfáàlẹ̀ Yorùbá tí ó sọ̀rọ̀ ni, bóyá kálukú náà ń bẹ̀rù pé ńjọ́ ń bá ilé sọ tèmi, bóyá ajọ́ náà làṣírí ó tún pé kèfèrí ló fi mí jẹ lè mọ́ mú, bóyá ajọ́ náà làṣírí ó tún pé kí ni àṣé kèfèrí ló fi mí jẹ lè mọ́ mú, bóyá àṣírí ẹlòmí ò tú, bóyá ajọ́ náà làṣírí ẹlòmí tó rí pé àá ìwọ náà ń takò wá, àbí wọ́n kọ́ lọ forí ọmọ kókó sógun owó, bóyá ẹrù tí ń bẹ lòmí nù. Torí pé tẹ́rù ò bá báyìí ká má tu kọ́kọ́ yín, kí ló dé jẹ́ lè sòrodo sí? Tí kíní kan bá ti wá délẹ̀, kálukú máa pariwo. Àwa sọ di pé ọmọ ọ̀lẹ àbí ọ̀lẹ láti kíni, ọmọ ọ̀lẹ làálẹ̀ dì í mọ́. Àwa sọ di pé àwọn tá a rí pé èyí kí ni ṣáàjámọ̀ nǹkan kan, àwọn ọ̀lẹ́ wa kóbò, ẹ mọ kóbò wọn. Professor, Ọlọ́run ló mọ condition tí bàbá wọn wà báyìí o. Àrí nígbà tí mo gbọ́ kọ̀ wọn ní pé nígbà tí yẹn ní òun pè wọ́n torí pé òun jẹ́ Mùsùlùmí níbẹ̀ nínú àwọn yóò tí ẹ̀ pé àwọn pé ẹlòmíì àwọn yẹn kàn ń bú wọn, kàn ń ṣépè láwọn, kàn ń bú àwọn ní pé àwọn wá fi mọ lórí àwọn nìkan o, bá ti ń ṣẹlẹ̀ àwọn báyìí náà ń ṣẹ lórí mọ̀lẹ́bí wọn. Àwọn mùsùlùmí wa yìí, àwọn èèyàn sì wà conscious gan o. Àníbi àwọn èèyàn wá dìde, ẹlòmíì ti sọ iye ọmọ tí kò fẹ́ sọ bí fún wa. Ẹ mọ́ ni ìyàwó rẹ̀, ó kọ ìyàwó rẹ̀ rí, ìlú tó ti wá rèé, 1950 kìíní kan náà bíi àmọ́ 1956 ni, ọmọ àgbólé báyìí ni, ìyàwó ẹyọ kan péré náà ló ní, kódà ọmọ rẹ̀ mẹ́rin ni, kódà kíní mo wá ní la ilaha illallah. Ẹ ti wádìí ẹ lẹ́ni ẹ̀ní nìkan. Ẹ ṣeun, ẹ kárí. Àmọ́ ń jọ kàwú mi ti ní laysa min ta'alimil Islam, kí lẹ ṣe? Èèyàn kan ní ò sí nínú Islam, àbí èèyàn kan sì bọ́ lójú ẹnìkan. Ẹ dákun, ẹ̀ta ló táwa náà máa sọ pé òun ló dára jù. Ó túmọ̀ sí pé kẹ́ni tí ó bọ́ lójú ẹnìkan bá bẹ́ẹ̀ àtàwọn bẹ́ẹ̀ mú olórí táṣọ ni pé ẹni tó wọ̀ ọ́ ní ó kàn sọ pé ó dàbí àti mo dé fìlà ní kẹ́nìkan wá sí fìlà wáyé tí wàá ṣe fi fìlà lórí mi, àbí ẹ̀kọ́ ni, àbí wọ́n bàtà lẹ́sẹ̀, kódà wọ́n bàtà lẹ́sẹ̀ mi, àwáyé tí wàá ṣe mọ́ bọ́ táwọn pé kò kan gbogbo àwọn mùsùlùmí tó kù. Àmọ́ ṣe pé àwọn mùsùlùmí dìde sí àròkú kàn wá nù, àbí náà ó ṣe jẹ́ pé gbà tó wá dé lẹ́wù yìí ní tó ń kàn wá, èyí ṣe tí ó kàn wá ń jọ́ tẹ́nìkan sọ pé laysa min ta'alimil Islam. Ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì tí mo wá fẹ́ mú wá, tí mo fẹ́ fi wọnú ọ̀rọ̀ ni pé ẹ késekése la wá rí yìí o. Kí ni mo lárí àfà? Késekése la sì rí yìí o. Kàṣàkàṣà ń bọ̀ lọ́nà tí ń jẹ́ bàbá fún késekése. Kí ni ìtumọ̀ késekése la rí? Ẹ dákun, àwọn èèyàn kan ń pè mí, kádàkùn torí Ọlọ́run, kán ṣàánú mi lásìkò yìí. Ayé ẹ̀kọ́ làbí ẹ kán má ti pè mí lásìkò yìí báyìí, kán dákun. Ẹ á ní késekése la rí, kí wá la ní bọ̀ lọ́nà? Kàṣàkàṣà ń bọ̀ lọ́nà tóun wá jẹ́ bàbá fún. Ǹjẹ́ kí ni ìtumọ̀ àgbọ́yé ọ̀rọ̀ yìí? Ó ní pé àwọn kíní kan ń bẹ o tá àmì tètè mọ̀ pé ń bọ̀ o. Wọ́n ní ìsìn ń bọ̀ ń bọ̀, kí láwọn dẹ̀dẹ̀ àwọn ládẹ́dẹ́ o. Ṣé ẹ mọ̀ pé ọ̀gọ̀rọ̀ àwọn sàábé ò ní ìmánì? Kàwú mi wíyun náà o. Ọ̀gọ̀rọ̀ àwọn sàábé kò ní kíni tọ́. Ẹ máa retí káwọn èèyàn máa fa àwọn sàábé ànábì náà tayín o. Ẹ máa retí káwọn ṣe kíni àbá kán máa fa àwọn sàábé ànábì tayín. Ọ̀gọ̀rọ̀ àwọn sàábé ò ní lórí ọ̀rọ̀ kọ́gọ́rọ̀ àwọn sàábí ò ní mọ́nì yìí. Ẹ máa retí káwọn èèyàn máa sọ pálùkùránì wa tá a gbé dání, ká fura sáwọn tó gbé wá. Kódà àwọn ènìyàn fura sálùkùránì ọ̀hún náà, torí tọ́gọ́rọ̀ àwọn tó gbá lùkùránì wò bá ti ní ìmánì, á jẹ́ pé kùránì ti ń bẹ lọ́wọ́ wa, àsáwọn káfìrí ló gbà wá. Báwọn bá jẹ́ káfìrí, á jẹ́ pé àwọn mùnáfìkì àwọn náà ṣe kí ni, àwọn náà gbà wá. Meanwhile, alukurani sì rèé, a gbọ́dọ̀ kílẹ̀mù pé àyà kan jẹ́ alukurani àbí kó ṣe pé àwọn tí wọ́n gbà á wá látọ̀dọ̀ ànábì wọ́n pọ̀ yanturu. Tọ́gbọ̀rọ̀ wọn bá ti wá jẹ́ pé kèfèrí ni wọ́n, àbọ̀gọ̀rọ̀ wọn jẹ́ pé mùnáfìkì ni wọ́n, ẹ fura sí tírà tí ń bẹ lọ́wọ́ wa. Ẹ máa retí irú eléyìí o. Ọ̀rọ̀ nì náà wọlé Yorùbá yìí, ó sì jòkóó, ó sì sinmi, kàwú mi sì ń lọ láyọ̀ àti kíni o, àtàlàáfíà. Ẹ wá ní kẹ́ ẹ máa sue professor, èyí sì tẹ̀ lé sue kàwú. Ẹni ká máa send invitation letter sí professor, kí ló dé? Kí ló yọ ti kàwú lẹ̀? Bó làwọn ti jẹ́, bó làwọn ti jẹ́ tẹ́nìkan ò jẹ́? Ṣe bí gbogbo tí ìṣẹ̀lẹ̀ lẹ̀ Yorùbá yìí, ṣe bóun náà ní ìṣẹ̀lẹ̀ Haúsá látọ̀dọ̀ Jàbárù? Ayé ẹ̀kọ́ ni ọmọ àfáà mọ̀ ló ń nà bàbá Nasiru Kabara, àbọ̀mọ̀ àfáà kọ́ ni àfáà, ọmọ àfáà ní bóun náà tiẹ̀, bóun náà ti áńdù tiẹ̀ tẹ́yìn òrí ti ń áńdù lẹ Yorùbá. Bóun làwọn Haúsá ò ṣe gbàgbàkúgbà tẹ́yìn ń gbàgbàkúgbà? Bóun ní tí ò lè lọ láwọn ìlú mi ṣe wá ń lọ nílẹ̀ Yorùbá? Bóun ló ti wá jẹ́ pé ẹni bá ti wá sọ̀rọ̀ against tí Kàwú mi bá wá sọ, ẹni nì ló ṣàgbákò, ẹni nì ló dáràn?
Ẹni bá sọ nù àbá súnà, ó sórí ibú o. Ẹ wá àwọn Dr. Wa Fadil Abiola Nuruddin Al-Imam, hafidhahullahu ta'ala wa ra'a. Ìjọ wọ́n kàn ra sọ̀rọ̀ ṣẹ́jú 4, ọ̀rọ̀ ṣẹ́jú mélòó àbá ńgbà tá a padà mọ gbọ́tàn wọn gbọ́ àá ṣé àmọ́ bàbá rẹ̀ odidi èèyàn ní bàbá rẹ̀ mọ́ bí sógun. La ilaha illallah, la ilaha illallah. Bàbá súnà bá sọ wàhálà, bó ní súfí bá sọ bìtínà, lọ́kọ̀ ẹnìkan kò gbádùn wá sọ òní ò máa kàgbákò. Kí ní ń ṣẹlẹ̀ gan-an? Kí ní ń ṣẹlẹ̀ gan-an? Àfà iye odidi ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní o, ọ̀gọ̀rọ̀ àwọn sàábé ò ní ìmánì. One sáwọn yíò láàmà ṣe radiyallahu anhu fún àwọn tàbí wíwú àwọn sọ̀hábà. Ẹ dákun, táwọn sọ̀hábà ò bá wá lẹ́tọ̀ọ́ sí radiyallahu anhu, law sallamna jadalan, for argument's sake, káti ẹ̀gbà pọ̀ ní wọ́n láwọn àṣìṣe kọ̀ọ̀kan méjì tí wọ́n ń ṣe, ṣé yóò náà fi wá lẹ́tọ̀ọ́ sí radiyallahu anhu? Ṣé yóò náà fi lẹ́tọ̀ọ́ sí ká tọrọ àforíjì fún wọn? Ṣe bí ọlá pé ń ṣàṣìṣe òun gan-an òun ló yẹ kí wọ́n rò pé ó yẹ ká fi mọ ṣàdúrà fún wọn tó ọ̀bẹ ṣalábòsí ìgbà ká ní wọn láṣìṣe ni kò yẹ ká nídìí àtọrọ àforíjì fún wọn nù. Ó jẹ́mú ògbàgbọ́ yọ̀rọ̀ yìí káwọn sábẹ́ ìṣaláṣìṣe ayékẹ́ ànídìí káwùlẹ̀ mọ́ sàdé radiyallahu anhu. Nísì ìjọ lẹ́ẹ̀mọ́ dárúkọ àwọn màláíkà kẹ máa ní radiyallahu anhu fún wọn. Ẹ ti gbàgbá ilé la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. So wọ́n nídìí ẹ̀. So in tó mú wa máa ṣe radiyallahu anhu fáwọn sọ̀hábà, táà fi ń tọrọ àforíjì fáwọn sọ̀hábà, òun náà làwọn àṣìṣe kọ̀ọ̀kan tí wọ́n rò pé wọ́n ń ṣe o. Ìwọ́n wá torí àṣìṣe ọwá járáǹkì wọn pé ká má ṣe radiyallahu anhu fún wọn mọ́. Tọ́ àwọn bàbá kan wà wà nílẹ̀ Yorùbá yìí, ẹ wà mọ́ láwọn yìí ló lẹ́tọ̀ọ́ sí radiyallahu anhu. Ma lakum kayfa tahkumun. Ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin bàbá wa ilẹ̀ Yorùbá, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ọ̀kan nu o. Ẹni awí yìí tún bá ẹ tún mọ́ retí, a ní késekése la rí, kàṣàkàṣà ń bọ̀ lọ́nà tí ń jẹ́ bàbá fún. Ìgbà tí ó tún lahùn, tí ó tún fọhùn, tí ó tún sọ̀rọ̀, ó lànàbì ẹ kò sí mùjíza kankan fún ànábì kọjá ẹyọ kan, Alukurani nìkan ni mùjíza, gbogbo yòókù ara mọ́ ní. La ilaha illallah. Ó sì wíwẹ̀, ó sì wígbé, ẹnì kò fèsì lórí ẹ̀, ẹnì kò sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ ronú bò láti sú rẹ̀, àmọ́ ronú bò lọ́lọ́pàá ó ti invite ẹ̀ pé ọbẹ̀ dàlú irú ọbẹ̀ dógun lẹ̀, àárí gbogbo yìí ò ro. Àmọ́ ńgbà tí prọ́fù ti ń gbọ́ ní nìkọ́ọ̀bù wí, tó pe nìkọ́ọ̀bù ojú rẹ̀ ní ráàgì, tọmọbìnrin kan bí torí ẹ̀ tó lọ rèé fa nìkọ́ọ̀bù yọ ní ojú yìí ní tán sí ojú ẹni ẹlẹ́ni kalẹ̀, gbogbo wa jáde pé kan sùn rẹ̀ akúṣẹ́, gbogbo wa pariwo àkùṣẹ́. Àmọ́ ṣé yìí nìkan là á ṣe ni a sì mọ wo kàwúrán kó sì mọ da gbogbo ẹ̀rú báyìí. Ọlọ́wọ́ bí gbogbo yín jọ ìgbé ìdánù kìyàmọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ọ̀nà kan sí kejì tẹ́ lè fi gbégbèsè táburú yìí náà, tó dáburú eléyìí náà gbọ́dọ̀ stop. Aburú eléyìí náà ó gbọ́dọ̀ ṣe kí ni àfà, ó gbọ́dọ̀ stop. Àwọn ọ̀rọ̀ burúkú báyìí ò gbọ́dọ̀ mọ continue lẹ̀ Yorùbá. Kí ẹ̀ kankan jáde kó sì mú sàbẹ̀ tó bá wù, kó sì sọ tó bá wù ń pa ẹ̀, kó lóun pìtàn, kó sì wù tó bá wù kó sọ pa ànábì, kó lóun sọ ìmọ̀ ànábì ò ní mọ̀jísà kankan kọjá Alukurani. Alukurani nìkan ní mọ̀jísà, yóò sì wí gbé bẹ́ẹ̀. Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀sìn láàfáà ní ilẹ̀ Yorùbá, ẹ̀sìn ní sí Ọlọ́run lẹ́gbẹ́ dání, ẹ wá dé wá sí wa ní al ulama'u warathatul anbiya. Ẹ wá sí báwa nábì Ọlọ́run, irú àwọn nǹkan báyìí ó máa lọ lójú ayé wọn, wọ́n sì máa wòran. Kí wá lẹ wàrífà ẹ, kí lẹ wàrífà? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa tẹ jáwọn àlùfáà wa, àwọn ò tó dájú ọ̀rọ̀ àbùkù kọ yín. Ìdínú àsọ̀rọ̀ àbùkù sí yín, a máa ń pàkíyèsí yín pé ìdákẹ́jẹ́ yín yìí, ẹ rojọ́ rẹ̀ ń jọ gbé ìdàlùkìyàmà. Kódà níbi tí ìró kàn wá dé, ọ̀gọ̀rọ̀ ní ẹ máa lọ rí bí lẹ́yìn. Anybody tó bá mọ̀ nínú àwọn àgbààgbà fà tó lóko ńlẹ̀ Yorùbá, tó bá súnmọ́ wọn, wọ́n lè máa rò wọ́pọ̀ record àwọn kalẹ̀, wọ́n máa káì káì, wọ́n máa dọ́gbọ́n. Àmọ́ tọ́lọ̀ bá lè jẹ́ ọjẹ́ bí àbúrò ẹnìkan kan pọ̀ yóò kí àfà ẹ̀dá gbogbo wàhálà tó ti ń fà káàkiri pẹ̀lú ọkùnrin, kí lẹ́yìn náà lè sọ ànábì gun sánmà àbí ògùn sánmà gbọ́n tí ó wì ẹ ṣé àwọn sàábé sí ọ̀gọ̀rọ̀ wọn ní mùnáfìkì ni, ọ̀gọ̀rọ̀ wọn ní òní ìmánì ni, àbí gbogbo wọn ló ní ìmánì, àbí wò ní lọ́dọ̀ wọn gbọ́n tí ó wì béèrè lọ́wọ́ wọn pé tọ̀ ẹwà àwọn sàábé wọn lẹ́tọ̀ọ́ sí radiyallahu anhu àbọ̀ lẹ́tọ̀ọ́ sí radiyallahu anhu, kọgbọ́n tí ó wì. Ibẹ̀ ọ̀lẹ́ ti ń bàbò sí táwọn àgbààgbà fún àwa ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń ṣàbòsí fún wa ní o, ẹ̀ ń ṣàbòsí fún wa ní o. Ẹ wá jẹ́ káwọn ọmọ kéékèèké kan gbórúwa báyìí, àwa wá gbà sọnù kalẹ̀.
Kódà ẹlòmíì èmi ò gbọ́ ìwọ tí ẹ wá ní topic mi àfọ̀rọ̀ kàwú rẹ̀ yìí nìkan náà ni ọ́ ńgbà tó ọmọ tí ń ṣe ọ́. Ọlá pé ìwọ náà ń jọ́ ta bá ń sọ topic mi, ìwọ náà ọ̀ẹ́ wá gbọ́ mi àfọ̀rọ̀ kàwú, ìwọ gẹ́gẹ́ alábòsí. Torí èmi tó ń sọ, èmi máa ń sọ nǹkan mi yàtọ̀ sọ́rọ̀ rẹ̀. Àwa máa sọ̀rọ̀ fiqh, a máa sọ̀rọ̀ tafsir, a máa sọ̀rọ̀ akhlaq, a máa ń jáde lọ káàkiri lọ sí wáàsí báwa tí máa ṣe ti wá nu. So ìwọ ló yẹ pé ìwọ ń jọ́ tá a bá wá ń ṣe wáàsí mọ́ ìyẹn ti ń kírun ọ̀ ní wá bẹ́ẹ̀. Bá a bá sọ bọ́ tí máa ń gbàwẹ̀ ọ̀ ní wá bẹ́ẹ̀. Bó lè yẹn tí máa ń kó ẹbí pọ̀ ọ̀ ní wá. Àmọ́ ń jọ́ a bá ń sọ̀rọ̀ kàwúdì wọn ni wọ́n wá alábòsí ni wọ́n náà. Ìwọ gẹ́gẹ́ ni wọ́n fura sí rẹ̀, mi kọ́ lọ fura sí bá mọ̀. Torí pé mi ń ṣe tí wọ́n rò pọ̀ ní ìṣe, ìwọ ni wọ́n wá sí ní tó yẹ kí wọ́n máa ṣe. Ìwọ so jíde ló fà á ká ní bébí tí gbogbo àwọn tó yẹ kó máa sọ́nà tí ń sọ ni ṣe àgbé kò ní dàbí ìsọnù fáwa. Wọn ní máa sọ wá dá láì níṣẹ́ mọ́wẹ́ lómi pé ìwọ ọ̀ níṣẹ́ tó mi ọ̀ níṣẹ́ o, torí pé ìwọ ní táìmù gan. Torí pé wọ́n ṣe ní táìmù láti lè mọ gbogbo program tí wọ́n mọ gbogbo tí ń lọ, èmi ò nírú táìmù tí wọ́n ní o. Kí fi mọ́ kí eléyìí náà sọ lẹ́ni, ẹnìkan ti ṣe fídíò, kí ló náà tún wá sọ, ẹ̀yin bò lọ́rọ́ wá dé báyìí, kí wá eyín ráyè rẹ̀. Sọ́rí àwọn kọ̀ọ̀kan tí láwọn irú kàwú nísìnyí bá ti kó sọ kí ní kà àyín wà tí ń wà táìmù bó sọ òru yìí jí olómi òkúta ń lọ ní àyín fẹ̀ ń wà táìmù tó mọ̀ káwọn striker nù ayé ẹ̀kọ́ ni iye olórin tiẹ̀ ọlọ́ọ̀tí bá wa dá lákẹ́, ọlọ́ọ̀tí bá wa òun ti wọ relegation, ọlọ́ọ̀tí ní jó gbérí wọn ẹ̀ sàmì jọ̀ wọn níjọ́ tí ó bá gbérí kó gbérí sí dáadáa. Sọ yín tó kù wọ́n àwọn ẹ̀yìn mi ní kíní kan kíní kan nǹkan wá sọ nǹkan alálòkù ránù nǹkan yìí inú kan gbogbo àwọn yìí èmi ẹ̀ ráyè rẹ bọ̀ ìwọ ìsọ̀ rí pé wọ́n ráyè gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ́wọ́. Kódà èmi ò pè yín ọgbọ́ àfà gbogbo program gbogbo yín pátá mọ́ ń wò wọ́n yes, ah, anytime gan o. I but mo rí i pé ẹ̀yin àwọn kí ẹ sọ́rí irú àyè tí wọ́n ní òun èmi ò nírú ẹ̀ ẹ̀yìn ní ìjì látàṣùbà tí ó fi dá lẹ́yìn ní àyè nírú àyè tí wọ́n ní òun àyè sí látàṣùbà dago mélòó, aago 11, 12, aago 1 òru nítorí wọlé lọ́ngbà míì látàgò látàṣùbà sọ ní pé wọ́n ráyè gan. So ká lè mọ̀ pé àwọn tó wá bí gbogbo àwọn tí ó mọ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báwọn ni pé ó ti rí bí fi kíní òun sọ àwọn kan lẹ́nu. Àmọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí náà òun náà ní repercussion o. Nìkọ́ọ̀bù sínú ẹ̀sìn, nìkọ́ọ̀bù sínú ẹ̀sìn, repercussion láti rí yìí o. Àwọn sàábé ọ̀gọ̀rọ̀ wọn ò ní mọ́nì, àwọn sàábé mùnáfìkí ni wọ́n, àwọn sàábé sáwọn ilé ìlàmọ̀ sí radiyallahu anhu fún òun náà àti ìbọ̀tán rẹ̀ ń kọ́ tóun náà báwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kí lẹ́ mọ̀ sọ fún wa. Jama, bákan náà àwọn ọlátọ́lọ́wọ́ bá dá nábì níbi àwọn mùjíza káwá já gbogbo ẹ̀ dànù. Àwọn nǹkan táwọn èèyàn ó gbọ́n pa nábì tí wọ́n fi máa pé ah, ẹnì yìí mọ̀ ìyàtọ̀ sí gbogbo àwa tó kù o. Ẹ wá já gbogbo kíní òní dànù, ẹ wá fẹ́ sọ ànábì di bí èmi àti yín. Because tó bá ti ń di pé òṣùpá ò pín sí méjì bá ànábì tó ti ń di àràmọ́, tí bá ti ń di pé ànábì ò ní mùjíza kankan àfàlù Qur'an, tí bá ti ń di pé ànábì ò gun sánmọ̀ lọ, tí bá ti ń di pé jìbìrìlù kọ́ ní bẹ pẹ̀lú ànábì nínú kòtò, kódà tí bá ti ń di pé ànábì gan fún rẹ̀ kọ́ ní bẹ́nu kò pé àyà abúdí yìí ń gan kìí ṣe ànábì ní sọmọ́, tí bá ti ń di bẹ́ẹ̀ dákun kí lèmi àtànábì fi wá yàtọ̀ sí ara wa báwọn. Ó ti ń di pé òkè ẹ̀ kàn sọ Kùránì nílẹ̀ fún òun àsọ́lẹ̀ fún wọn, ìtumọ̀ tó sọ fún wa nù, because gbogbo ráǹkì ànábì lọ ti já tán. Àwọn nǹkan tá a máa ń gbọ́ pa ànábì tí ń ṣe wálé mọ́nù tó bá ti ní kò sí mùjíza àbàlù Quran, á jẹ́ pé operation tán ṣe fún ànábì ń gba kékeré rẹ̀ mùjíza ni ó. Èyí ń sọ gbà àbọ̀ gbà tó bá lọ gbà yìí, àwọn tá ànábì mọ̀ fi yàtọ̀ sí wa mọ̀ rè, àwọn kan tá a máa ń rò pa ànábì fi special ohun mọ̀ rè. Ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, ẹ wá ń gbọ́ gbogbo orú nǹkan báyìí, ẹ sì dákẹ́. Ẹ wá ń gbọ́ gbogbo orú nǹkan báyìí, ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́. Tẹ́nìkan bá wá ṣe àṣemọ́ṣe kan, ẹ wá gbé láwà ní orí, ẹ gbé pọ̀ padà ní, ẹ máa nagun, ẹ máa làágùn, ẹ máa fan, ẹ máa ṣépè, ẹ máa ṣàṣàṣì, ẹ máa lérí pé bí ò bá lè ṣe kíní kan kíní kan ṣẹlẹ̀ àkọ́nà tọ́jú wo yìí àwọn èèyàn ti já. Ẹ kò jẹ́ nìkan kan mọ́, kò ṣe kíní àbá, kò jẹ́ nìkan kan mọ́, kò jẹ́ ẹnìkan kan mọ́. Ẹ̀yin àfáà wa, ta ló yẹ ká bá wí? Professor LAUTECH ni àbí kàwú mi ti ń da nǹkan rú? Kàwú ń da nǹkan rú, ẹ sì ń wòran, ẹ sì mọ̀. Ṣe béèyàn làwọn àfáà àti ilẹ̀ Haúsá, àwọn àfáà àti ilẹ̀ Haúsá tí wọ́n kojú jàbárù ńgbà tí ń wí gbogbo tí ń wí, tó náà tako sọ Bukhari, tí ń tako Abu Hurairah, tí ń tako Muawiya, tí ń tako àwọn sàhábì ànábì Muhammad sallallahu, wọ́n pè ní àwọn Tìjàní à ń bẹ ń jòkó, àwọn Kádìrí à ń bẹ ń jòkó, àwọn Izalatul Bid'a ń bẹ ń jòkó, àwọn alùsúnà ń bẹ ń jòkó, kálukú wọn wá jòkó pé yá jù ọ́ sáárín. Òun náà sì ní òun ti lọ ka more than 1,000 tírà láti lè fi fèsì gbogbo àwọn ìran àwọn àfáà wọ̀nyí. Àmọ́ ńgbà tí ó dé bí àfáà Àbá wọ́n tan AC ọ̀hún kí kò sí AC yá ilé mi sí ńlágùn báyìí nìsín. Wọ́n sì tan AC, àbá ọmọ ìyá wa sì ń láàgùn. Ọ̀n láàgùn ni èyí wọ́n wá dà béèrè nígbà tó dáa ní kan wọ́n pé ó dà pé nǹkan ṣe é. Wọ́n ju ẹ̀wọ̀n, wọ́n tún ju ẹ̀wọ̀n, tún lọ ní tẹ́sítì ọpọlọ rẹ̀ bóyá nǹkan ṣe é. Jẹ̀mọ́ àwọn kan ní àwọn lọ́ọ̀yà gan tó àwọn lọ́ọ̀yà gan withdraw pé wá ó dà pé ibi tọ́rọ̀ yìí lọ ìyá wọn gbọ́dọ̀ dúró dirú kéèsì báyìí mọ́. Jẹ́mọ́ mùsùlùmí, èyí tí ilẹ̀ Yorùbá wulẹ̀ yìí wá irú kẹ̀kẹ́ náà jọ. In fact, tí ilẹ̀ Yorùbá wà yìí wọ́ọ̀sì jù yìí lọ. Ìdí kàwú tí wá ń sọ ó ṣe kí ni ó wọ́ọ̀sì jù yìí lọ. Kàwú tí wá ń sọ gbogbo ẹ̀ àti ṣe kí nu àdákẹ́. Kálukú kálukú ń bẹ̀rù kán mọ́ fàbùkù kán. Ìdí kálukú ń bẹ̀rù nù ọmọ fàbùkù kàn mí, kán mọ́ rí tèmi rò, kán mọ́ rí tèmi sọ. Ọlọ́mọṣá ṣàánú wa o, ọlọ́mọṣá ṣàánú wa o, ọlọ́mọṣá ṣàánú wa o. Àkíyèsí mi ń bọ̀, ń bọ̀, àwọn láṣẹ kí ni kéṣekéṣe la rí, kàṣàkàṣà ń bọ̀ lọ́nà tí ń jẹ́ bàbá fún kéṣekéṣe. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àpàǹsí àgbọ̀dọ̀ tí wọ́n wí ajáǹtí yóò máa lẹ́yìn, ajáǹtí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn ajá. Ẹ̀wọ̀n kan ó yá, ó yẹ máa bá ń wí, yóò máa lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí yóò máa lẹ́yìn o. Ẹ lè sọ ọ́ ẹ̀yìn àbáyé. Nígbà tí pé ẹ̀yìn wo fíìmù àdúgbò lọ́dọ̀ òun náà ni ò jẹ́ mọ́ ọpẹ́ tí mo kọ́ rè. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí yẹlé. Ó yẹ máa wí kí n gbọ́. Ọ̀rọ̀ yìí yóò máa àjà yóò máa lẹ́yìn, ẹ máa ní àjàǹtí yẹlé, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Àwọn wíkúwí tí ń lọ nílẹ̀ Yorùbá yìí yóò lẹ́yìn àjàǹtí yẹlé. Báwo bá tiẹ̀ mọ̀ túmọ̀ àjàǹtí yẹlé, àmọ́ asámọ̀ pé wọ́n sọ pé yóò lẹ́yìn. Torí pé téèyàn kan bá lè jáde wá sọ fún wa pé ìkórìíra àwọn ṣíà ó ní ìkórìíra àwọn nábì wa Muhammad, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjà yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, àjà yóò lẹ́yìn o. Torí pé táwọn ṣíà bá gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ tán, nǹkan dé, nǹkan ṣe kí mo pé àbá lẹ́nu ọjọ́ kan tàbí sọ̀rọ̀ àwọn ṣíà lásán, mo mọye kọ́ọ̀lù tí mo ti gbà, mo mọye ìdẹ́rùbà tí mo ti gbà, wallahi alazim. Lẹ́nu ọjọ́ wo? Sátọ̀dé ṣé ọjọ́ wo ni ẹni káni ọ̀kẹ́ yóò lẹ́yìn fa, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjà yóò lẹ́yìn fa. Tọ́ ìjọ kàwó tún wá sọ fún wa pé ẹ ìwọ tó ń kórìíra ṣíà, Ànábì wa Muhammad ló ń kórìíra. Ẹ àwọn bàbá wa kan máa ń bẹ lórí ìjòkó ńjọ́ náà. Àwọn kan ní mo ń bẹ lórí ìjòkó yìí, àwọn bàbá wa kan máa ń bẹ lórí ìjòkó ńjọ́ náà, àti ìgbọ́rọ̀ míì látọ̀dọ̀ wọn. Àti ṣe kí ni jẹ́mọ́, àti ìgbọ́rọ̀ míì látọ̀dọ̀ wọn. Ẹ̀yin bàbá wa, ẹ dákun, à ń bẹ̀ yín. Ọ̀rọ̀ tó ní tàṣà yóò yìí, ṣé lóòótọ́ ni bí yẹn bá ti kórìíra sí àti kórìíra Ànábì wa Muhammad? Bàbá wa Khalifatul Adabiyya, ẹ bá ń ṣe ẹni hafidha Allahu ta'ala wa ra'a, ẹ wí bẹ́ẹ̀. Ẹ tó wá ní wasaddada khuta. Àwa mọ̀ pé mọ́sí àbí bàbá kọ́ òun. Àwa ṣe kí ni jama? A mọ̀ pé mọ́sí àbí bàbá òun kọ́ ni pé àwọn ṣíà ìfẹ́ wọn nífẹ̀ẹ́ ànábì, ìkórìíra wọn níkórìíra ànábì. Àmọ́ èèbò láti ṣe àwọn bàbá ń bàbá Khalifatul Adabiyya, bàbá ilé wí nǹkan yọ kan pé irọ́ àwọn ṣíà ìfẹ́ wọn kọ́ nífẹ̀ẹ́ ànábì. Bóyá ń jọ náà látún gbọ́ tán pé bàbá wọn ló tún pọ̀ mọ́ bàbá wa Tajul Adabi. Ẹ̀gbọ́n lè Yorùbá yìí yóò máa lẹ́yìn, yóò máa ọ̀rọ̀ yóò máa lẹ́yìn, àjà yóò máa lẹ́yìn àjà. Èyí tá ń wí yìí, ọlọ́mọṣàjẹ́mi wọ́n ogun lórí dáadáa. Wọ́n sọ rí àbá tí máa wí rèé. Ẹ bó ṣe pẹ́ wọ̀n lẹ́ẹ̀bà rán wa ló ń torí rẹ̀, àwọn ò máa wí, a gbọ́dọ̀ máa pàkíyèsí àwọn èèyàn kó tó bẹ́ẹ̀lẹ̀, torí yóò bẹ́ẹ̀lẹ̀ o.
Tàṣáyò tó bá wọlé Yorùbá tán, ṣebí Zakzaki náà ń pariwo ní ilẹ̀ Haúsá. Zakzaki yà lẹ Yorùbá ìtí ṣe kínú ni ìtí mì yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ara yóò máa àjà. Kí ni jẹ́ àjàntí ele? Bí àwọn tó ń bẹ nǹkan ẹ̀lákùn káwọn èèyàn bá sọ kó máa yẹ kí kúfúrú là ń sọ gan ẹ́ àwọn yóò mọ̀ rí ẹ mọ̀ wò mẹ́wọ̀n yín wò yà yẹn ẹ bá sọ kí ni túnbọ̀ kí wọ́n yẹ kí fúrú là ń fi ń kọrin o, torí ẹ̀ kẹ́ àwọn orin kan báyìí ni bàbá àgbàlagbà kan báyìí kò ju bí 30 minutes wọ́n bá ti fẹ́ bú èmi àtàkùn lórí àwọn mẹ́ta òun náà máa ń gbé kinní òsì pé ó yóò mọ̀ ẹ́ mọ̀ àgbà kí tù ní túmọ̀ àjàntí ele ẹ ó dá ká mọ̀ túmọ̀ rẹ̀ ó dá in tó bá jẹ́ túmọ̀ àjàntí ele ẹjá mọ́ o ká lè mọ̀ bóyá ká mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́. Àwọn ìbòlá ń lọ tiwa ni pé gbogbo ń tà ń dákẹ́lé lórí ńlẹ̀ Yorùbá yìí, repercussion rẹ̀ kò ṣe kí ni kò dáa. Níjọ́ táwọn mọ̀ gbọ́ pé àwọn kí lorúkọ ẹ̀, àwọn ṣíà ìkúwọ́ tó ń kórìíra wọn, ànábì lọ ń kórìíra yéé yéé. Àwọn àgbàlagbà àfáà tí wọ́n ń bẹ ń jòkó ńjọ́ náà, wọ́n èyí máa ṣe mẹ́ta, wọ́n èyí máa ṣe mẹ́rin, wọ́n èyí máa ṣe márùn-ún, wọ́n èyí máa ṣe mẹ́fà, wọ́n èyí máa ṣe mẹ́wàá. Ààyè tí wọ́n mọ̀ ti sọrú ọ̀rọ̀ yìí, ààyè ńlá mọ̀ nílẹ̀ Yorùbá yìí, a sì ń dákẹ́ lórí irú àwọn ọ̀rọ̀ yìí. Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. Ibi kókó ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lálẹ́ yìí náà nù o, ipe àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ta ni ká bá wí lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Ẹ ta ni ká bá wí lórí ọ̀rọ̀ prof tó ṣẹlẹ̀ ní LAUTECH? Lóòótọ́ àásọ ti prof náà bá táwọn èèyàn ti ń sọ̀hún, ó dá bọ́ ti ń sọ̀hún, ó sì yẹ bẹ́ẹ̀ káwọn èèyàn máa ṣe kí ni, kí wọ́n máa sọ. Àmọ́ bí wọ́n ti ń sọ̀hún bá ti ń sọ̀hún náà, ẹ má jẹ́ àfi ẹ̀tẹ́lẹ̀ kákan mọ́ lọ rí pa in tó bá yẹ ká wú ti gbòǹgbò ti gbòǹgbò, ẹ jẹ́ á ṣe kí ni, ẹ jẹ́ á wú ti gbòǹgbò ti gbòǹgbò, torí pé àìwú ti gbòǹgbò ti gbòǹgbò bí ìgbà tá a lọ de bọ́ǹbù mọ́bì kan ni. Ṣe é pé tó bá yá tásìkò tí wọ́n ti wá time bọ́ǹbù yẹn, kí ni ó padà sí tó bá yá? Yóò padà explode. Àwọn ọ̀rọ̀ tẹ́rí tá ń bò, tá ń bò, tá ń dákẹ́ lórí, àsìkò tí ó bá padà dé, yóò padà tabalé, yóò padà tabóko. Ẹni tí ó rà, kí ni yóò ṣe àbá? Yóò san bẹ́ẹ̀ o. Ọlọ́mọṣà tún wá ṣe o, ọlọ́kùnmọ́ṣà fi wá mọ̀nà o. Àwọn èèyàn bá wa gbé yóò mọ̀ lẹ́yìn àárí comment àwọn tí ó ẹnìkan ní Ajantiele is a forest of no return. Okay, is a forest of no return. Ó kó àìpadà bọ̀ ayélujára tọ́ wọ́n ní oko forest ẹ̀ yẹn wà òkè náà àbí ẹ yóò lẹ́yìn tí yẹn bá lọ oko mi ò kà á mọ correlation alákọ̀ tó wà láàrin oko.
Pé nǹkan tí ò ṣe padà.
Well, ala kulli hal ṣá, ọ̀rọ̀ yóò ṣá lẹ́yìn dé àwọn ọ̀rọ̀ tá èèyàn kan ní Ajantiele is a high place that's not firm, so anyone on it will fall and wounded. Àyè mi tún rè o, wọ́n ní túmọ̀ ẹ̀ ní pé ibi tí èèyàn bá dúró sí tí ò lẹ́, tí ò strong dáadáa, tí ó gbẹ́ bá dúró ẹ̀ máa wọ́n ṣe kí ni.
Túmọ̀ sí pé nǹkan tẹ́ni ẹ náà sọ
Bí òwe ṣá, ó ṣáà túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn lè yíwọ́ ṣá, tí yóò padà gbé kíní wá afẹ́ mọ̀ kó máa dígbà mọ́ lọ́ọ̀rẹ́ sọ nǹkan mi. Jàmá ọ̀kan nu ẹ wá rí níparí, mo wá ní message, mo ní message kan fún àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ prof. Ẹ já gbọ́ra wa yìí o. Prof ní ìdí káwọn èèyàn sọ̀rọ̀ wọn sọ́, prof sì ní ìdí káwọn èèyàn ṣe ń kárù lé wọn lórí sọ́. Kódà àwọn tó bá láwọn fẹ́ sùn prof, prof nídìí rẹ̀ àbí ò nídìí rẹ̀? Wọ́n nídìí ẹ̀. Àmọ́ bó lèmi fẹ́ pàkíyèsí wa ní pẹ́ẹ́dàkùn, gbogbo ìgbà tí ọ̀rọ̀ báyìí bá ti ń wáyé, tá a bá ti fẹ́ máa ṣe àwọn nǹkan kan, ẹ má jẹ́ àkàn máa jẹ́ kọ́rọ̀ wa kàn, ẹ má yẹ ká máa lose ẹ tí wàá pé àwọn nǹkan míì tí ó máa jáde lẹ́nu wa yóò tún wá máa takùn nusus. Torí mo nínú àwọn tí wọ́n ti kọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ara àwọn tó ti comment, ara àwọn tó kódà, ara àwọn tó wọ́n pé ah oh, tí prof bá fi lè dẹ́rú ẹ̀wù lásán, máa sọ fún ìyàwó mi pé gbá etí ẹ̀. Ẹ má gbàgbé pé nínú ṣẹ̀ríà intanẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa ni pé wala tadribil wajh. Ìwà àtàwọn èèyàn bá lọ́rọ̀ papọ̀, wọ́n ṣe kí ni o? Wọ́n gba etí ẹ̀. Ẹ̀ àní gba etí ẹ ní ogun yàyí báyìí, ogun yàyí báyìí, ìtàn pé àlùwájì ìtẹ́yìn ò gbọ́dọ̀ gbá tó gbọ́dọ̀ gbá ọmọlàkejì rẹ ò ní báyìí, wá báyìí, wá báyìí. Ṣe rí gbogbo yàyí báyìí, gbogbo bíi mùsùlùmí èèmọ̀ ń náyàn mẹ́ o. Bó ni mùsùlùmí ti máa ń náyàn ọ̀lẹ̀ sàǹgbàrún ayé ẹ̀kọ́ ni ẹ̀ẹ́ ni wọ́n jà nígbà àníkí àwọn omi fún fọ́rùn yóò ṣe kínú Ó dà ikọ́ máa gba ìtí ẹ̀, àwọn gba ìtí ẹ̀, ọ́ takùn ṣẹ̀dí àbáwọn. Ara àwọn àti kódà àwọn ará àwọn tó yẹ kí wọ́n kí èpè mọ́lẹ̀ gidi, tó yẹ kí wọ́n ń gbé prof ṣe pẹ̀ tọmọtọmọ, yíò náà ó ṣe kí ni tí kọjá àlà. Àti láwọn tó yẹ pé gbogbo update wọn báyìí, eléri ibú, eléri ibú bò kò nídìí á ṣe pè fún, because òdodo ọ̀rọ̀ kan tó sì wà ní pé ihun tí prof ṣe yóò sọ di kèfèrí, ó sì rí gbé gẹ́gẹ́ bí mùsùlùmí. Eléyìí tó tún wá ṣe rárí, kí ló ba èmi nú jẹ́ jù, òun ni pé tẹ́ bá lọ rèé wo agbárí prof báyìí ṣe alẹ́ ẹ̀ rí ipe kírun kírun lẹ́nu yìí, ẹ̀ rí ń bẹ̀ pé kírun kírun ó ní kíni. Àmọ́ ṣe mọ wàhálà ta ní? Ṣe mọ wàhálà ta ní? Wàhálà ta ní ni pé dẹ̀dẹ̀wùrẹ̀wíyá virus àti habaiba virus ó rí ilé o. Tọ́tọ́ bá ní COVID is real, dẹ̀dẹ̀wùrẹ̀wíyá virus is real. Ó rí ilé o, ó rí ilé gan. Òun ní máa ń jà lára àwọn èèyàn báwọn, yóò máa jà ní, yóò máa jà, yóò máa darí àwọn èèyàn lọ báyìí, darí wọn lọ báyìí, gbé wọn lọ báyìí, gbé wọn bọ̀, tì wọ́n báyìí, tì wọ́n, yóò bó ti máa darí wọn nù o. So kò wá sígbà míì fáírọ́ọ̀sì yẹn ó máa ṣiṣẹ́ lára ẹlòmíì, ẹ sì ní mọ̀ pé fáírọ́ọ̀sì ní ṣiṣẹ́, òun kò ní mọ̀ pé fáírọ́ọ̀sì yẹn ní ṣiṣẹ́. Bákan náà ṣe wá láwọn mùsùlùmí tí ò bá ti dúró déédéé, wàhálà tó wọ́n wà ń bẹ̀rẹ̀ o. Ẹ máa gé prof náà kó sínú kínní o, yóò máa dúró dúró pé ẹ mùsùlùmí lèmi náà, mùsùlùmí lè kíni o, mùsùlùmí lèmi náà, mùsùlùmí òun lèmi náà. So mùsùlùmí lèmi náà máa gbógun tẹ̀sìn rẹ̀. Ẹ̀rí pé ní tí èyí bá ṣe lẹ́sìn wa, ó máa ń rí àwọn náà máa ń dánwò, àmọ́ àwọn náà ti mọ̀ pé táwọn bá dánwò eléyìí wò, wàhálà ni. Mo táwọn mùsùlùmí tí wọ́n tún wọ́n kọ́ máa fìjẹ́ mùsùlùmí wọn níṣẹ́ táwọn tí à òun náà fi máa ń dami síwájú kan fi lè ṣerú àwọn wà tí wọ́n bá wù. Ọlọ́mọṣà kọ́ wa mọ̀ sí o. Àmọ́ ẹ dákun jàmá mùsùlùmí, gbogbo ohun tá a bá máa sọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ohun tá a bá máa ṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ àkúrò ní haddun nusus, ẹ má ṣe pè ní prof, ẹ má bú prof. Àmọ́ ẹja mọ̀ pé íńtẹ́ni yìí ṣe ń kọ́ kò ṣe kí ni, ẹja máa nágun kò dáa, ẹja máa pariwo kò dáa, ẹja máa gbégbèsè kò dáa, ẹja gbogbo tá a ṣáà fi sọ pé kò dáa ni ẹja gbé. Àmọ́ ká má kọjá sẹ̀rí Ọlọ́run, ká má ṣe protest lórí àwọn kan tí láwọn ṣe protest, má ṣe protest lórí yìí wọn kó máa tún lọ rèé di nǹkan míì wọ́n wà lọ́wọ́. Alhamdulillah, àwọn èèyàn ti wọlé pẹ̀lú àwọn ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ wọn lénìí, pẹ̀lú yunifásitì wọn lénìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló lè fà á? Ọkọ̀ sísà yìí náà wà ńbẹ̀, gbogbo àwọn èèyàn náà wà ńbẹ̀, àwọn MSS wà ńbẹ̀. Ẹ wọ́n fún wa ní èsì tó yẹ kí ni tó dáa. Ṣe ẹjá dúró derú ìlànà tó wà hakima yẹ́rì yẹn, hadhihi tariqatun hakima wa hadha uslubun hakim. So uslub tó dáa nìyẹn. Wọ́n ti wọlé, ẹ jẹ́ ká gbọ́ kí ni outcome yẹn, kí wá ló ṣẹlẹ̀, báwo ni yóò ṣe ní máa wáyé mọ́. Ṣe wá rí ìyá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ṣe rí bó ṣe dariwo tó dì í, a mọ̀ pé LAUTECH nìkan kọ́ ni yóò padà dúró déédéé mọ́ báyìí. Àbá àwọn yunifásitì míì tó kù náà, kálukú mọ̀ sẹ́ni mẹ́mọ̀ sí àwọn pé wò ó, àwọn ọmọ oníjàbù yẹn má fọwọ́ kàn wọ́n o, wọ́n ní baba ní kíni nígbẹ́jọ́. Lọ́jọ́ rí àwọn kan ń bẹ, àwọn ọmọ àbúrò rẹ̀ ni wọ́n, àkọ́bí àbúrò rẹ̀, àwọn yóò ń bẹ lábújá tí wọ́n má bá dandan débi ọ̀rọ̀ àwọn sàbí ànábì, àwọn ọ̀rọ̀ kíníkà Islam, má ṣe dandan àwọn yìí wọ́n góòlù gbọ́n gbọ́kọ̀ wo. Bọ́lá ti pé ọ̀tá súnà bá ní ọ́, ọ̀tá teachings Islam bá ní ọ́, ọlọ́ngbógun tí ẹnìbọn ní ọ̀sán àbí ànábì wa Muhammad, wọ́n wá dúró lé Ọlọ́run pé níbo ọ̀ ní lọ, àbíkọ́ tètè ya kó ọ̀rọ̀ rẹ jẹ. So ìdí nìyẹn, ẹ jẹ́ ká wà fi hudud ta'alim Islam, ká wà ní ààlà tí Islam kọ́ wa. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ ẹ dákun, mani sábàb, mani sábàb, mani sábàb, ta ni ó yẹ ká bá wí? Kàwú mi ni o. Ta ló yẹ ká mọ̀ pé ibi ọ̀rọ̀ yìí ti ń ṣẹ̀wá rèé? Kàwú mi ni o. Ẹ dákun jàmọ́, ilé tá a wá kọ́ kalẹ̀ tómi ń wọlé, kò tó bí tómi bá ń gbà wọlé ló yẹ ká dì. Kò tó bí tó yẹ kó mi ń gbà wọlé ló yẹ ká yẹ kí ni ló yẹ ká dì. Tẹ́ ẹ̀ bá wá rí kó tó nìdí, ẹ gbọ́dọ̀ wá bí ẹ ti di tipátipá ni. Ayé ẹ̀kọ́ ni ẹ̀kọ́ tó wá di pé apẹ̀rẹ̀ wa tá a gbọ́, ẹ péjọba síra yín, gọ́ọ̀mẹ̀ntì ẹ bá wọ̀rọ̀ yìí wò bá gbé pẹ́ nìyí, torí àwọn èèyàn ti ń pe kàwé ọjọ́ ti pẹ́. Ọ̀gbọ́n nígbà tó kàwé jọ́sí kàwé ní èmi ò bẹ́ nìkankan nípàdé kankan o, àwọn tí mò ń wí òun nìkan lọ debunk. Ah, àwọn ọ̀rọ̀ tẹ́mi ọkọ máa ń gbọ́nù tí máa ń rún èmi nínú pé ká lọ debunk ẹ̀. Ah, who are you to say that? Ìwọ lọmọ tí ó ju gbogbo àwọn èèyàn lọ ní tọ́jú wa ní kẹ́ lọ debunk ẹ máa ìgbéraga lọ́rọ̀. Èmi ò bẹ́ nìkankan jòkó papọ̀ o, àwọn tí mo wí oníkọ́ lọ kí ni kán lọ debunk ẹ̀. Ah, mo ní Muawiya yóò sínú sàábé, Prove me wrong, kó o mú tíra wá. Irú ọ̀rọ̀ báwo yín máa sọ ń ta, á prove yín wrong sà, á ṣe kí ni, á mú tíra wá. So àmọ́ ẹ̀yin tẹ́ ẹ jágbàgbà wa, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ̀yin àgbàlagbà afáǹlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí kàn yín o. Lẹ́yìn bá bá ń pè yín sọ̀rọ̀ yìí báyìí, ìdí tá a ṣe ń pè yín, ìdí tá a sì ń wo pé yẹ kẹ́ ẹ mọ dá sọ̀rọ̀ báyìí ni pé wọ́n lágbà yìí mọ́ bẹ lọ́jà kórí kí ni o, kórí ọmọ tuntun ó wọ́. Ẹnìkan ní jò ní ìgbà tá àkọ́kọ́ sọ̀rọ̀ báyìí, ó ní ẹ nígbà tí pé ogun wọn lẹ́lẹ́bọ tán, ẹ wá nìkan máa dá sọ̀rọ̀. Àmọ́ wọn tá à ń pè é lọ́bọ̀ àpérú wọn sí, sọ pé àpérú wọn sí ni sọ pé kó lójú àlú 16 ọ̀rẹ́ kẹ́mi wá pè sí ògbóru bí owó nǹkan bí owó nǹkan kò láyà fáwù ni láyà fáwù. Ó gba àwọn yìí kọ́ làwọn sọ aláwọ̀ tẹ́ ìwà àwọn gẹ́mọ̀ pàápàá àwọn lẹ́lẹ́bọ̀ tọ́wọ́ pé ta bá ní ìṣù pẹ̀lú àwọn bí ọ̀rọ̀ ó ṣe bídíà ó ṣe bídíà lájọ ń bára wa sọ tí ó mú ká mọ̀ kírun lẹ́yìn ara wa dání. Bàwọn tọ́rọ̀ bá ti mú mọ́ kírun lẹ́yìn ara ẹni dání, àpérú àwọn yìí kí làwọn yìí ò sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Dákun, kí ni wọ́n sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Àwọn yìí náà mọ̀ òdodo, àmọ́ wọn tó bẹ́ẹ̀ kan tapò káwú wọn. Àbá kálukú yóò fọwọ́ bá ní, yóò sì bá imí tí ó máa rùn òní ó bá ń bẹ̀. Kálukú ò ní kẹ́kọ̀ọ́ ní kọjá yẹ rẹ̀. Kálukú ó mọ̀ra maintain. Kálukú ṣe kí ni, yóò maintain ara ẹ̀. Àmọ́ ń bo là ń lọ òní pé mani sábàb, mani sábàb, ta ló ń dá gbogbo kíní ilẹ̀? Kí ló ń bí gbogbo orú nǹkan báyìí? Ọ̀rọ̀ ṣíà ló ti ń digbó ń bọ̀ yẹn, ń bọ̀ nìyẹn o. Tẹ́gbẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ à ń pàṣámọ́ àpàṣámọ́ ní kálukú sọ pé àbí ibi tí ń lọ ní àbí bẹ́ẹ̀ kọ́. Irú àwọn òtí ẹ̀ mọ́ torí mi máa ń bẹ̀rù àsáré lẹ́yìn mọ́bì kan. Tèmi ni pé sọ láti sọ tí ò dáná ní tètè ọkọ mọ́ sọ tí ò dá wọ́n kí wọ́n kọ́ máa fojú wúwọ́ ọ̀hún yìí máa ń jìnnà gan lọ́dọ̀ tèmi. Àbáwọn kan ti ń sọ kí nípa àbí báyìí ni, àbí ẹni yìí ẹ̀kan mọ́ ni tó ti kó sí rèé, èyí tó ti lóun ti lọ ìránù, ó lóun gbọ́ wá sí òun bẹ́ẹ̀, ń plè rẹ̀ ń bẹ́ẹ̀, òun níṣẹ́ gbédè mi, òun ti ń fòkúta gbárí, òun lo tẹ̀kíyà. Èyí ti ń sọ ọ̀rọ̀ báyìí àfúrá ẹ̀mọ̀ à ń wo báyìí. Pọ̀ yẹn wá lè jáde báyìí pé kí ni ìwọ tó ń kórìíra ṣíà, ànábì wọn mọ̀ lọ ń kórìíra láti bo síbo, kí ni àlákọ̀ wọn, níbo ló ti jọra wọn láì máa sọ alùbẹ́tì. Ọba adé alùbẹ́tì lọ gbà lérò gan wọn kí mo ti ní yíò akàn ọ̀rá gbẹ húwà ni o, húwà ni o, tó bá ilé kó sínú húwà ni tó ó parí nù. Ala kulli hal, abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. Àti ẹ̀ ti gbàgbé. Ẹ dákun jàmáà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lánàá nígbà tá à ń ṣe program lọ́wọ́, kíní yẹn kọ́ọ̀tì bí ẹ̀mẹ́ta ayé ẹ̀kọ́ ni, ó dàbí kò kọ́ọ̀tì lẹ́nìí. Àwọn èèyàn kan wá já mọ́, àwọn kan jẹ́ kí máa mọ̀ pé àwọn yìí mùsùlùmí kan mọ̀ nípa blogger àbí blogging dáadáa pé wọ́n flag yín bí a network yìí dúró. Ẹ̀rọ ní bóyá fóònù wa lè jẹ́ bóyá fóònù, àmọ́ yìí òun la tún lò lálẹ́ yìí, ó sì ṣe kínú, ó sì dúró. Àwọn àní òkè tó kù ni pé ẹ mọ ní káwọn èèyàn mọ̀ tẹ love like ní ti àwọn ti sọ wá tẹ̀ torí pé kò mọ́ra ayé ẹ̀kọ́ ni. Àwọn tó sì máa fi ń búyàn náà, ṣé tẹ́yìn máa fi búyàn rí bàbá kú sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn yẹn ṣe kínú, wọ́n love, wọ́n like, wọ́n share. Ẹ kí láwọn àtúmọ̀ sọ sí bọ́dà kan ní kéèyàn pé tẹ́ máa ṣe lọ́wọ́ nǹkan mọ́ ẹ máa tẹ̀. So tá a bá ti mọ ọ̀rọ̀ ti sọ mọ̀ páwa náà, àwọn tó sọ wọn mẹ́rin wa kọ́ pé àwa gba ìròrí wọn kọ́ máa níjọ́ tá a bá ti rántí sọ wọ́n sáà mọ̀ tẹ́ mọ̀ ṣe kí ni, máa tẹ́, máa tẹ́, máa tẹ́ torí àwọn orú èèyàn bẹ́ẹ̀. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala kí ó mọ́ ṣàṣàlékún dáadáa fún wa o, kó sì ṣe àlékún oore fún wa, kó ṣe àlékún ìdúró déédéé lójú ọ̀nà Islam, kó ṣe àlékún hirsu wa ala tamassuki bil kitabi wa sunnah ala fahmi salafil umma. Ẹ̀ díẹ̀ àwọn ọ̀rọ̀ tí kàwé wa sọ pé àmọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn o, yóò ṣe kí ni, gbogbo àwọn ọ̀rọ̀ yìí àwọn tí ó mọ̀ tẹ̀yìn ẹ̀ jáde rèé. Ẹ dákun, táwọn ọ̀rọ̀ tó bá tako Islam bá ti ń dé, ẹjá mọ̀ ìgbésẹ̀ tí àbàmọ̀, ẹjá gba kọ́ọ̀lù àbí ẹ̀kọ́ àbá ẹ̀ torí ọ̀rọ̀ àlìhùmọ̀ ni ẹ̀ka àwọn èèyàn bá wa kan wá sọ sí àwọn tí wọ́n bá fẹ́ pè, ẹ̀ka gbà pé wọn àbí àbá ká jẹ́ kí àwọn èèyàn náà ní contribution. So àmọ́ ìṣẹ́jú méjì méjì láwọn fún yẹn kọ̀ọ̀kan. Àwọn tó bá ti mọ nọ́mbà wa ti mọ, ayé ẹ̀kọ́ ni. Àwọn tí ò bá mọ̀ nìkan tó àmọ́ tí a ṣe ṣe ẹ kọ́lọ́mọ ṣàṣàlékún àgbọ́yé fún wa, ó sì ṣàlékún dáadáa fún wa. Bimannihi wa karamihi. Ṣé lè ti tàbáyì?
AUX mode.
Naam, èèyàn kan ní pé yóò.
Ẹnìkan ní wíṣ àwọ̀.
Ẹ yọ padà mọ́ ah ara ní wíìsì kàwú èèyàn máa ń wà ní Ẹ lọ wádìí who is Kàwé, ẹ tẹ́ sórí Google, yóò sọ fún yín. Àsìkò táwa yìí, bend your statement, say it, say indirectly, not directly, àbí say it directly. Now, hello. Wa alaikumus salam wa rahmatullah.
Akẹ́yìn àbáwá ẹ̀ka dẹ́.
Ẹ kálẹ́ sá o.
Ẹ̀kọ́ ètò náà.
Ilá alhamdulillah ní tòsá náà.
Ọlọ́pàá wà lọ́fà lọ́kà sí.
Àmín, agbọ́n sá.
So ní tí èmi fẹ́ sọ ni pé àbòsí àwọn bàbá wa ní ilẹ̀ Yorùbá kọ́ ló máa ṣàkóso fún gbogbo.
Àmín.
080247421.
Hello?
À ń gbọ́n sá.
Náà kí pé ẹ rí àbá Ìlọrin yìí, àfáà Labib, ọlọ́bìnrin gbẹmọdá pé èèyàn lórí ètò.
Ok sá.
Ìgbà tí Ọdúnladé tó ṣe ètò ẹlẹ́yà kan gbà yẹn, wọ́n jáde, wọ́n bí ní gbogbo ayé ńgbà yẹn, wọ́n ṣe prógámù yẹn, wọ́n gbàgbé yẹn fà pé àwọn lè ṣe gangan tó dé.
Allah
Àfáà wa akíkpo yìí pẹ̀lú ìwà gbogbo nǹkan tó fi ń sọ àwọn àrídọ̀tọ̀ táwọn afá yìí tiẹ̀ wá jáde sọ pé ánàkùnrin ẹ̀tẹ̀ mọ́ síbẹ̀ tó ti wá ìbọn àfá yìí tiẹ̀ pa.
Power bank sá.
Adájọ́ tí gbogbo àwọn afá yẹn dẹ̀ wá jókòó báyìí pẹ̀lú gẹ́gẹ́ bí wọ́n tẹ́ sọ wà lọ́ọ̀ tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run bí gbogbo ẹgbẹ́ àlùkí àwọn.
Chájà kan.
So bẹ gbogbo àwọn afá yẹn, ó rí i pé nígbà tí wọ́n ṣe prógámù kan pẹ̀lú bàbá wa mẹ́mọ̀ ọ̀fà ńgbà yẹn, ẹ sọ fún ẹ sọ ń bẹ̀ ń jọ pé kì í ṣe pé ẹ̀ ń ta àwọn bàbá yìí láyà o.
Orí rẹ̀ wà ní black.
Ẹ rí i pé gbogbo àwọn òṣìṣẹ́ ọ̀rọ̀ ń jọ àwọn bàbá ìjọ rí i pé pẹ̀lú àpọ́nlé ni gbogbo bẹ́ẹ̀ ṣe bá wọn lò bẹ́ẹ̀, káwọn náà fi àpọ́nlé yẹn jáde láti wá tiẹ̀ fi ọ̀sọ̀ wọn pa àwọn ìṣù yẹn jọba àbúrò gbogbo táàbà yẹn sọ, ǹjẹ́ nǹkan tó wáyé ni wọ́n sọ ni? Àjọ tó bá jẹ́ pé nǹkan tẹ̀yìn ń sọ tó ẹ tó ní irọ́ káti ẹ̀rí jọ kan, ajẹ́ pé nígbà táwọn àrí gbogbo àwọn àbá yìí tó wà jáde jọ kan péré yìí, ajẹ́ pé nǹkan táǹfà yìí ń ṣe nǹkan aburú ni tó sì yẹ kán sọ̀pọ̀, torí pé táwọn tí wọ́n súnmọ́ ò bá sọ̀pọ̀ lórí ìwà yẹn, nǹkan yẹn ó máa máa gbìn sínú àwọn míì lọ. Ẹ jẹ́ fún ní àpẹẹrẹ kan, wàláhì wàláhì, ọ̀rọ̀ yìí nínú Ìkẹjà nígbà tó ti ṣẹlẹ̀. Mo fẹ́ kírun pẹ̀lú ẹni yẹn níjọ́ yẹn, mo wá sọ fún ẹ pé 1:30 náà ti tó, ẹja lọ kírun. Wàláhì, ìsìtẹ́ni yẹn fún mi ni pé àwọn èkírun tàwọn ní 1:30 o, ó di 2 káwọn tó kírun tó ní mọ̀rìkàzí làwọn àwọn mọ̀rìkàzí lè kírun 1:30. Wàláhì, tẹ́ni yẹn sọ́nà Wọ́n rò pé ǹjẹ́ mọ̀rìkàzí ló ní ìrun ni àbọ̀lọ́ ló ní ìrun tí wọ́n bẹ́ẹ̀ ibi táwọn àjọ yẹn, àwọn mùsùlùmí wọ́n pọ̀ ní àgbègbè wa ní ìtọ́jú ká máa fọ ọ̀rọ̀ yẹn ká máa mọ̀ pé àbá mùsùlùmí ń takora wọn.
La ilaha illallah.
Mo ní dáa kò sí ọ̀run lásìkò tó mọ̀ ìtàkùn bá ẹ̀rọ èkí mọ̀rìkàzí àwa tó jẹ́ pé bá àsìkò tó náà lu àtànà bí ìfisí ni tí mo sáà títà àti bẹ́ẹ̀ kí mo tán fi sí ìlà lọ bí mo ṣe wà dín lẹ́yìn ọ̀tún ọ̀rọ̀. So kọ́ bá wa tún lè bá wa bá mú dúró ní dáadáa.
Jazakumullah Ẹ ṣeun sá.
Nínú aburú ṣe é pẹ̀lú aburú sẹ̀mí àti gbogbo àwọn ẹbí àtẹnukọ̀kan.
Jazakumullah
Jazakumullahu khairan.
Ẹ ṣeun sá.
Ọlọ́ba.
Ìṣẹ́jú 12 la fi wọn fún yẹn kọ̀ọ̀kan. Naam. Hello lórí WhatsApp, +1347.
Assalamu alaikum afa kutu.
Wa alaikum salaam wa rahmatullah. Ìṣẹ́jú 2 ní sà.
Wà látàlá sọ́bìrì ẹ̀là sílá wa gbogbo analysis gbogbo ẹ̀ ló bá mú.
Masha
Sọ́rí ìbànújẹ́ ló jẹ́ fún mi. Àwọn tá à ń gbé lamẹ́ríkà tá a bá rí. Màá send fọ́tò ẹnìkan tó wọ̀ jáàbù fún yẹn wọn àtọmọ ẹ̀. Màá send ẹ̀ sí nínú train. Màá send ẹ̀ sí tó bá rí. Tẹ bá rí kíní tí wọ́n ṣú kò lórí èèyàn yẹn tó bá bẹ̀rẹ̀ lamẹ́ríkà, ọjọ́ kú ẹ̀ ti pé nìyẹn àbí kó lọ sẹ́wọ̀n. Irú nǹkan kíní kẹ́kẹ́ táwọn ojú ń dé sórí, ó gbọ́dọ̀ fọwọ́ kàn án. Ó gbọ́dọ̀ fọwọ́ kàn kí bá ojú dé sórí, ó gbọ́dọ̀ fọwọ́ kàn kí ní àwọn kí lórúkọ àwọn India yẹn, wọn kì í ṣe kí ní àwọn bíi kí ló ń pè wọn náà. Ẹ wọ́n polisi méjì àwọn tí àwọn ìmùlẹ̀ ẹ̀rọ torúkọ ọmọ wọn dáadáa, ọmọ wọn dáadáa tó máa ń dé bí ó máa ń dàbí kí ní àwọn aláàjì náà ní. Èèyàn gbọ́dọ̀ fọwọ́ kàn ẹ̀wọ̀n ní ẹ̀wọ̀n gidi ní 21 years in prison ní tí ò ní ẹ̀wọ̀n professor tó lọ sí nǹkan tí wọ́n kàwé ní àbíkí wọn fẹ́ sọ pa wọn. Bẹ́ẹ̀ ti kọ́ tí ọ̀gá wa lùsí àyè ìmáàmù sí àti gbèsè wọn níkù àwọn náà ń tẹ̀lé. Nǹkan tó ń tẹ̀lé nìyẹn. Ẹ̀yin àfáàjẹ Yorùbá múlẹ̀ ti sọ gbogbo yín tí bá bá yí padà tẹ̀lé jọ́ lọ́lọ́tì máa kó àbíkú
Àwa ẹ má ṣe pèlè yẹn, ẹ ṣàdúrà fún wọn ni.
Kò ṣèpè tí wọ́n bá gbọ́ àwọn àmì sí wọn létí.
Ẹ
Àwọn àmì sí wọn létí.
Ẹ jẹ́ ń béèrè Ẹ jẹ́ ń béèrè kíkọ́ lọ́wọ́ yín.
Àwọn àmì sí wọn létí.
Ẹ má bínú sá, ẹ má bínú sá. Ẹ ló sà, ẹ ló sà, ẹ ló sà. Ṣé ẹ mọ kíní kan? Ìbéèrè yìí, ìdáhùn kan lọ́gàá kẹ́ mú wa ò, torí ó ní tí mo fẹ́ béèrè yìí lọ́wọ́ yín, torí àwọn èèyàn rò pé àbáwá alùsùn náà nìkan Àwọn náà máa ń sòrodo ọ̀rọ̀ báyìí ni. Onísúfí lẹ́yìn ni àbí Sálàfí?
Wà lọ́dọ̀ sórí lára sílẹ̀ wọ́n ní sùfú ló jẹ́ kí mọ̀ lọ́wọ́ wa tí bá parọ́ kùnú kọ́ lọ́wọ́ wa.
Àníṣọ́ ní súfí lẹ́yìn ni àbí Sálàfí?
Kò sí ẹ̀sìn mi ò gbàgbọ́ nú ẹ̀, kò sí.
Alhamdulillah.
Oníṣúfú ló jẹ́ kí mọ̀ lọ́wọ́ wa, oníṣúfú ló jẹ́ kí mọ̀ náà. Ló jẹ́ kí mọ̀ bọ́lá àfọ́ oníjìbìtì wà.
Alhamdulillah, alhamdulillah. Níta fẹ́ gbọ́rọ̀ láti gbọ́n. Ẹ ṣeun sà.
Àfọ́ oníṣúfú ló jẹ́ kí mọ̀ pé àwọn àfọ́ yẹn oníjìbìtì ni wọ́n láti lọ ni wọ́n oníjìbìtì ni wọ́n.
Ah ah, Ìlọrin lèmi náà ti wá, ọmọ Ìlọrin ni mí o, ẹ má búlù wa o.
Kò ṣe gbogbo yìí. Classify yìí, àṣẹ gbogbo yìí.
Ẹ̀hẹ́, ṣe sà. Okay, sir.
Àṣẹ pé classify yìí.
Okay, sir.
Wọ́n sọ pé wọ́n tó kọ́ ọlọ́ọ̀fà. Ikọ̀ mi ni wọ́n lọ́rùn, wọ́n kọ́ ọ́ fàyè ni. Wọ́n kọ́ ọ́ fàyè ni. Àwọn tó rí wọ́n rí wọn tán. Ọjọ́ tó ṣe pé iṣẹ́ àgbàlagbà, iṣẹ́ àgbàlagbà, kí ló jẹ́ iṣẹ́ àgbàlagbà?
Allah akbar.
Iṣẹ́ àwọn àjẹ́ nìyẹn. Ẹ sọ pé iṣẹ́ Ọlọ́run. Ẹ wọ́n ní iṣẹ́ àgbàlagbà, iṣẹ́ kí ló jẹ́ iṣẹ́ àgbàlagbà? Kí ló jẹ́ bẹ́ẹ̀? Iṣẹ́ ẹgbẹ́ òkùnkùn ni. Iṣẹ́ àgbàlagbà wọn náà bàjẹ́. Àwọn olórí burúkú jáde jáde. Iṣẹ́ àgbàlagbà kò sí wọn tó jẹ́ iṣẹ́ àgbàlagbà fákùtù ní ẹni kò sọ kó tó jẹ́ iṣẹ́ àgbàlagbà wa. Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ṣe.
Àdàpọ̀ ọ̀rọ̀ ní iṣẹ́ babaláwo ló jẹ́ bẹ́ẹ̀.
Ó yí tó sà, Ọlọ́run bá sọ ilẹ̀ sọ lórí. Jazakumullahu khairan, barakallahu fikum. Ẹ ṣe sà. Ẹni a máa sọ iṣẹ́ àgbàlagbà mọ́ o. Now, hello ma. Àbí, oh sorry, ẹ má bínú. Ó yá ma.
Assalamu alaikum.
Wa alaikumus salam wa rahmatullah, marhaban.
Now, yeah, I'm so sorry. I didn't start the program with you, but I want to ship on one or two things.
Okay, marhaban.
The change that happened at Lautech is really so, it's so depressing, and I can't even comprehend how I don't know how to actually process it. It's so heart aching, it's disturbing, it's frustrating, it's depressing.
Allah, Allah
The list is endless. Subhanallah. We live here, we live in the United States, and as I've mentioned my updates, as I posted on my wall, I went to school with my niqab. This is a Christian school. I had my clinical rotations in about, maybe 6 to 4, 4 to 6 clinical hospitals. And I recall one of our professors that said, "Majida, how are you going to do it?" I think it was a message kind of rotation then. And he said, "Are you going to be able to pull through?" I said, "Of course." I didn't, I stand for my deen. I hold my deen so, it's not something I play with. And if we can do that here, if nobody stop us from doing that here, how dare us in Nigeria? How do we do that? How do you guys, how do they want her to feel? How do they want her to feel when she go back to school? It's really heart aching. And I'm still at work right now. I just had my, you know, I took a break from lunch, and I'm thinking about it, that how would she feel going back to school? It's like you strip someone. Subhanallah.
Barakallahu
I don't know. I know this thing, it all started from someone saying, niqab is not compulsory, hijab is not this, hijab is not that. It all started from there. And if someone has not said that, nobody will have caught up or have the thought of molesting a niqabi. It's so ridiculous. This is uncalled.
Allah musta'an.
This is so ridiculous. This is so Subhanallah.
Allah musta'an.
May Allah have mercy on this Yeah.
Ameen.
But for me, and I'm giving this to all the youngsters out there. Please, sisters, make sure you stand firm during trials and difficulties. In a situation like that, you tell him, "Sir, sir, I'm so sorry. This is part of me. I can't take it off. This is really part of me. This is what I do. This is what I've been doing for so long. I'm so sorry I can't take it off." And if he said you gotta go out, please go out. Go out respectfully, and let's take it out from there. Let's take it out from there. This is so, so painful to my heart. It's so really painful. I have my clinical rotations. The least you can have is, "Can I see your face? You are a woman." Yes, I'll show you my face. That's what I did.
Allah Akbar.
Nobody ever saw my face. Probably maybe two or three occasions. Probably, maybe I'm in the bathroom, I'm having ablution, and some, one or two ladies sees me or saw me.
It's so ridiculous. May Allah have mercy on us and forgive the man.
Amen. Amen.
And young sister, you listening, please, please do never play with such a thing.
Amen. Amen.
Do never take it off again.
All right.
And do never allow, if no one strip that off, unveil me, I will pay myself back. I'm not going to let you do that.
Jazakumullah.
Assalamu alaikum tonight.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo ń rí àwọn comment kan, àwọn èèyàn comment pé ṣé wọ́n gbọ́ Yorùbá ni? Ìyá wa tẹ́lẹ̀ tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n gbọ́ Yorùbá dáadáa o. Ṣé rí ibi tọ́rọ̀ yẹn dùn àwọn èèyàn dé nìyẹn? Ẹ̀jẹ̀ tọ́rọ̀ bá ti dùn èèyàn gbà míì, ẹ̀kàn máa rí pé ní okàn ní sọ Yorùbá mọ́ ní àkàn jọ gbàgbàgbà ìtò ṣe wọ́n nìyẹn. Ọ̀rọ̀ yẹn ti mú àwọn náà tí mo múra àkànjọ kẹ káwọn lọ gbé dictionary. Irọ́ o, ìyá wa máa ń sọ Yorùbá dáa, ẹ tí mo mọ̀ ní wọ́n sọ Amẹ́ríkà dẹ̀ náà. Kódà mo ti rí post wọn lọ́sàn-án ìgbé, ah, gbogbo school àwọn Amẹ́ríkà làwọn lọ, àwọn dẹ̀ ṣe nọ́ọ̀sì mú nọ́ọ̀sì ẹni yìí lọ ṣe, nọ́ọ̀sì ẹni lọ ṣe làwọn náà ṣe, gbogbo àwọn dẹ̀ fi nìkọ́ọ̀bù ṣe, kò bí wàhálà báyìí. Wáyé títí Nàìjíríà ti wá di ogun lé ní ogun lọ́la, ariwo lé ní ariwo lọ́la, bí ẹ̀ bá sí wàhálà níbi tó ní ìjáàbù á di tó ní nìkọ́ọ̀bù, gbogbo ẹ̀bì tí náà tù yìí náà ni ìlà mẹ́ta ìlà ìgbà wọn lábẹ́ ṣe náà. Àmọ́ ṣe níta bá ń pariwo ìlà mẹ́ta yìí náà, èèyàn tó ń pariwo kò sínú ẹ̀sìn ń kọ́ ibi tẹ́mi wà lálẹ́ inú o. Èèyàn tó ń pariwo kò sí kí ni o, kò sínú ẹ̀sìn, kí lábẹ́ ṣe sọ̀rọ̀ yẹn? Ìyẹn náà ní láti pay attention sí yẹn náà. Ọlọ́run mọ́ṣẹ́ àṣàlékún dáadáa fún wa o. Náà ok, mi ti gbé o. Náà.
Salamu alaikum.
Wa alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Èyí tí ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ nìkọ́ọ̀bù yìí.
Náà.
Ní tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ nìkọ́ọ̀bù náà nìkọ́ọ̀bù yìí.
Náà.
Ṣe rí kí yẹn, gbogbo àwọn àfáà pátápátá tó bá ń bínú sùn bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ nígbà tẹ́lẹ̀ kan ń takò nìkọ́ọ̀bù. Ní òṣè pé rí Ọlọ́run àlàkà gbogbo.
Ah, irọ́, ẹ ti ń ṣe pé náà nù, ẹ má ṣe pé ẹ kàn jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká.
Ọlọ́run á dá wọn lẹ́jọ́.
Ọlọ́run kó bá fi wọ́n mọ̀nà.
Nígbà tí àbá yẹn jáde tó ń sọ pé nìkọ́ọ̀bù ò dáa. Ẹ wò ó, college tèmi lọ ń bíbà ní US ń bíbà yìí. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí. St Joseph College, college àwọn Catholic ni, ẹlẹ́hàá wà ní kíláàsì ni.
Allah akbar, Allah akbar.
Kò sí ṣe nìkọ́ọ̀bù, jẹ̀lìbáàbù ló ń lò. Ní jẹ̀lìbáàbù ló ń lò, ó wà ní kíláàsì ní Catholic school, St Joseph College. Kò sẹ́ni tí ò mọ̀ ní Brooklyn bíbà yìí. Ẹlẹ́hàá wà ní kíláàsì ni. Kò sẹ́ni tó bọ́dẹ̀. Àgbẹ̀ báwo lẹ ṣe láti máa treat ọmọ yunifásitì nígbà tẹ̀ ń treat ọmọ kindergarten?
Allahu musta'an, wallahi.
Báwo lẹ ṣe láti máa treat ọba yẹn? A respect ara wa gan. Báwo la ṣe wá respect pé tí wọ́n bá gbà wọn bá jáde kọ́ respect yín? Ẹ̀ ń treat ọmọ kindergarten kò gbọ́, ẹ̀ ń treat ọmọ yunifásitì kò gbọ́ nìkan. Who are you láti sọ fún pé kò ta ni ẹ mọ́?
Allahu musta'an.
Gbogbo ẹni tó bá ń jáde ń sèké tẹ̀ jáde ńgbà yẹn, ẹ̀yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, salamu aleykum.
Wa Wa aleykum salam.
Bí mi nínú gan. Bí mi nínú
Wa aleykum salam wa rahmatullah. Ọlọ́run àgbà fún wa.
Ó ní máa tó jù lọ.
Barakallahu fikum, jazakumullahu khairan. Ah, ẹ wo bí inú ṣe ń bí àwọn èèyàn. Ẹ wo bí inú ṣe ń ṣe kí ni àbá inú bí ẹnu inú gbọ́dọ̀ bí àwọn èèyàn, because ẹ mọ̀ àkàdà gbé ṣé Islam náà kọ́ là ń ṣe ni àbí kí ló kí báwo ni tiwa ṣe wá rí báyìí? Ẹ mẹ́wàá wò pé báwo ni tiwa ṣe wá jẹ́ tiwa ló wá rí báyìí. Wọ́n ń ṣe Islam nílùú míì, wọ́n ń ṣe Islam lágbàáyé, ó yẹ pé Islam tiwa ló wá di Islam eléyìí sọ eléyìí, eléyìí gbá eléyìí dànù, eléyìí kálukú akọ̀mọ́ sọ tó bá rí, àmọ́ àdákẹ́. Tábà tí wá di pé àwọn tá a lè lẹ̀ dímọ̀ ni àmọ́ máa pariwo wọn, ó wá dàbí pé ẹni a lè mú oníkíni o ó là ń lẹ̀ dímọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ṣé Ọlọ́run mọ́sí àṣì àlékún dáadáa fún wa. Ẹ̀rí kí wọ́n lọ́wọ́ bí bàbá àkẹlẹ̀ kan kó ní súfì wọn ni àbí sálàfí. Ẹ mọ́ bí wọ́n bẹ̀ ní pé ẹni báyìí bá ṣe ń fi emotion sọ̀rọ̀ ya ní pé àwọn sálàfí ìṣá irọ́ abájẹ́rí wọn kan tó bá ti rí onísúnà tó ń sòótọ́ náà wá bá wọn ṣe. Àmọ́ àwọn onísúfí láàfà, àwọn súfí sámú òní wọn. Ẹ dákun torí Ọlọ́run, kí láàmú àtàrà wa sí náà? Hello.
Àwọn alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ṣe jazakumullahu khair. Ẹlọ́wọ́ sọ ń lẹ́sàn dáadáa.
Amin, àtẹ̀yìn náà sà.
Ṣé rí ibi tí ẹ̀yin tó gbé ọ̀rọ̀ gbà yìí, ìfàtì èmi ò tẹ̀ tó ronú lọ bẹ̀. Abẹ́ẹ̀gbọ́.
Àgbọ́yé sà.
Sábà gangan ló yẹ ká wò lóòótọ́, because nígbà yẹn ti fúyẹ́ lọ́kàn àwọn èèyàn.
Ayúwa.
Àwọn èèyàn tó ń níbi tó ń fi ń condemn ẹ̀. Ṣé.
Tó bá jẹ́ Christian ló ṣe irú nǹkan yìí nìsín, a máa sọ fún nínú àwọn fídíò ẹ̀ ló kórí afárò sùjúdù lójú lórí professor náà tó ṣe ráwọ̀ ọ̀hún náà.
Wàláì.
Àbẹ́ ẹ̀gbọ́n pẹ̀tẹ́ tó ti ń kọ̀ lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀ oúnjẹ kan ló yẹ ká ronú lọ. Eléyìí sì ní nẹ́ẹ̀sì, eléyìí sì ní gbogbo táwọn àwọn tí wọ́n ń pè ní bàbá bàbá yìí náà, tẹ́ ẹ bá lọ sí wò, ẹ rí i pé ẹ̀ka àwọn bàbá yẹn nígbà yẹn lọ́hùn, lóòótọ́ wọ́n lè wọlé sí, wọ́n á tún fi nǹkan ṣojú ẹ̀sìn lápá wọn lóòótọ́ tí wọ́n ṣe bá ṣe sí i, bẹ̀ wọ́n á tún bojú wọn báyìí tẹ́ ẹ rí pé ẹlẹ́hàá làbúlé yìí. Ó kì í ṣe bí nǹkan táwọn bàbá yẹn ṣe ń gbà yẹn nìyẹn. Tí wọ́n bá dẹ̀ sọ nípa pé wọ́n bá ṣe àwọn bàbá yẹn jẹ́, ṣé nínú iṣẹ́ àwọn bàbá yẹn ní ẹ̀kọ́ lẹ́nu ilé yẹn ní?
Wàláì.
Abẹ́ẹ̀kẹ́tì ni.
Àgbọ́yé.
So àwọn gangan ló yẹ ká parí, wọ́n ti jẹ́ kí gbogbo nǹkan yẹn kó má níwò sí mọ́. Lóṣìṣẹ́ tí wọ́n rí wọ́n pín sọ́nà méjì o. Ẹ wo àwọn àfáàbí o, nígbà tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ bọ́ ṣẹ́ẹ̀sì fún ìdílé lórí. Nígbà tẹ́ni kan onífíìmù kan ṣe nǹkan kan tó yẹ kí àtò gbogbo àwọn ṣé òlàbí ìgbìlẹ̀ fẹ́ bọ́ta o. Ọjọ́ tó ti ń gbọ́ pé.
Ẹ bá bend your statement, sir. Ẹ bá bend your statement.
So nígbà tí wọ́n ń gbọ́ pé lẹ́sẹ̀ níta nínú ìsìlámì, gbogbo wọn náà wọ́n sọ sí o.
Wà náà sọ sí, wàláì.
Ẹ torí àwọn èèyàn nínú àdìsí kan tí mo rí gbọ́ kan, mo mọ̀ pé sọ̀hìn ìlàdí sọ̀rọ̀ kálá mi sọ pé láàrin mi àdókòmọ̀ àti àkúnà àbá ìlérí ní wá nídìí
wọ́n wà náà sàgbọ̀n sahih.
So tí ìbá náà mi bá sọ kíní kan, nígbà tí èèyàn bá sọ kíní kan, ọ̀rọ̀ náà mi gbọ́dọ̀ ní wọ́n ìjọrọ̀ bàbá wa lọ.
Wàláì.
Ó jẹ́ ìbọn lọ́wọ́ fẹ̀sìn mọ́ bàbá wa, àbábí lọ́wọ́ fi wọ́n. So ẹni ìwà àwọn èèyàn, ẹni ìfẹ́ àwọn èèyàn yìí, Ọlọ́run tó wà nínú àwọn ọ̀nà ẹ̀ṣọ́ tó tẹ̀lé náà, Ọlọ́run èèyàn bá nífẹ̀ẹ́ sí ju àwọn èèyàn káàkiri lọ. Tí a bá ti di pé ìdájọ́ kan ti wá nígbà ìdá àwọn èèyàn tó ń fẹ́ràn yìí, ẹ̀ ń ṣe dára, kódà tí wọ́n máa bà á jẹ́ báyìí, ẹ̀ ń sọ sí. Tí a bá wá rẹ̀ tó fẹ́ ìdílé bí wọ́n ẹ̀ wá tún wọ́n ta. Nínú ọ̀rọ̀ ẹ̀ aláyé àwọn káàdì tí wọ́n jí ọmọ jù nínú àwọn ọ̀dọ́ tó bẹ̀ wọn la sọ̀rọ̀ tó lùmọ́ mẹ́rin. Ọjọ́ tí wọ́n ń kọ́ àárí kankan lóṣù láti pèsè nǹkan tó jáde tó sọ. Ẹ̀tọ́ bá rẹ̀ nìkan náà tó dé ní tó wá sọ̀rọ̀ kan, ẹ bẹ̀rẹ̀ sí tó bọ́ta, ẹ máa lọ kó kìíní kẹ̀rẹ́tà tí wọn, ẹ ṣe kìíní kan yóò parẹ́ máa yí lára.
Yóò máa yàgbẹ́.
Àpótí ni tó bá jẹ́ pé èèyàn bá fẹ́ fẹ́ràn ẹ̀, anábì ni ẹ̀ máa ń fẹ́ràn èèyàn torí ìtọ́lọ́run ni. Tó bá ti fẹ́ ọ̀nà ọ̀rọ̀ nítorí ìtọ́lọ́run. Èyí ṣe táwọn ọmọ àfọ̀gbọ́ Ọlọ́run la ẹ máa nífẹ̀ẹ́ wọn. Wọn kó sọ yín lẹ́sàn-án dáadáa.
Àmín, jazakumullahu khair. Ẹ ṣeun sir.
Oníṣẹ́ bá ṣe irú tiyín náà bẹ́ẹ̀ jáde ni nǹkan náà fún wọn sì jù yín lọ o.
Jazakumullahu khair.
Onígbà kan wọn lè sọ̀rọ̀ sílẹ̀ kẹ́nìkan fi tìtì. Ohun tó bá ti sọ.
Kò sáyè yẹn mọ́, kò sáyè. Ẹni bá ti wí ikú yóò èsì ọ̀rọ̀ continue. Ẹ tọ́rọ̀ bá ti wá, kí ni ó wọ́n ṣẹlẹ̀? Èsì ní ẹgbẹ̀gbà tí èsì yẹn dárí kan sí ọ̀rọ̀ ti sinmi pàtọ́rọ̀ sí èsì ọ̀rọ̀ náà kọ́, èsì ọ̀rọ̀ náà relax. Ẹ ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ni.
Ọlọ́run sọ yín lẹ́sàn-án dáadáa.
Jazakumullahu khair. Ẹ ṣe gbọ́sà, Ọlọ́run bá ṣe ilẹ̀ sọ. Barakallahu fikum. Èsì ọ̀rọ̀ continue ń jọ́ ọ̀rọ̀ bá ti rí ọ̀rọ̀ kí láàrí tẹ̀lé? Èsì ó tẹ̀lé o. Naam, hello, lórí glo yẹn. Hello sir.
Assalamu alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà o.
Ẹ̀sà kúṣẹ́ náà.
Adúpẹ́ sà.
Ọlọ́run àbá ọdún tí.
Oh, àmín, àtẹ̀yìn náà sà.
Ṣe tẹ́ ṣe Ọlọ́run máa fa Ọlọ́run bá ọdún tí pẹ̀lú ògbọ́n náà.
Àmín sà, àmín.
Nígbà tí mo rí post yẹn ní Facebook lẹ́nu, mo fẹ́ lọ síbi ọ̀rọ̀ pé kí a má kọjá ẹnu àlà ní sà.
Oh, okay.
Nígbà tí mo rí post prof yẹn tí wọ́n ní ó ṣì jà, mo rí post yẹn, mo dẹ̀ rí fídíò yẹn, mo dẹ̀ rí báwọn ṣe pariwo ha nígbà tí ó ṣì ìjáàbù, mo rí báwọn ṣe pariwo. Nígbà tí mo wá rí post yẹn, mo wá intend, mo wá rò pé ah, ẹni yìí àánú ó tọ́ sí kíyàn ṣiṣẹ́ bí Ọlọ́run, kíyàn ṣiṣẹ́ bí ẹnu. Ah, mo wá rò pé kíyàn má kọjá ẹnu àlà. Sọ̀rọ̀ fi yẹ pé nígbà tẹ́ ẹ débi pé ká má kọjá ẹnu àlà lálẹ́, wọ́n á rò pé ah, ìyẹn náà ló ń ká wa lọ́wọ́ kù. Torí pé nǹkan tẹ́ni yìí ṣe nǹkan tó lágbára tó lágbára kọjá yìí. Àmọ́ bó ti wá lágbára tó, ustaz Sheikh, bó ti wá lágbára tó, kò lágbára tó ọ̀rọ̀ burúkú tí Kàwú sọ.
Wallahi. Kàwú ni o.
Kò tí ì lágbára tó ọ̀rọ̀ burúkú tí Kàwú sọ. Tí àwọn bàbá wo ò sì sọ nǹkan kan lórí ẹ̀.
Wallahi.
Ìwà fàtì kò rí béèrè lọ́wọ́ àwọn bàbá wa, ṣé Kàwú tóbi jẹ̀sìn lọ ní? Tàbí ṣé bàbá Kàwú tóbi jẹ̀sìn lọ ní?
Allahu Akbar. Allahu Akbar.
Ọ̀rọ̀ tó yẹ kó máa gbomi lójú mùsùlùmí lélẹ́yìí, ọ̀rọ̀ tó lágbára ni. Ìgbà tí mùsùlùmí bá ń sọ pé kò sí ìjáàbù ní Islam, kò sí nìkọ́ọ̀bù ní Islam, kò sí Àwọn nǹkan tó jẹ́ àfi ń dá mùsùlùmí lóbìnrin mọ̀, tó fi ń jẹ́ tó ń jẹ́ àpọ́nlé fún wọn, táwa ní kò sí ní ẹ̀sìn. Irú ẹ̀sìn wo láwa tún gbé bọ̀ yẹn? Àwọn bàbá wa náà tó bá ń gbọ́ wa gbàtẹ́ni tó ṣe fíìmù jọ́sí tó ṣe tó tẹ̀ ìṣe Ọdúnladé kan ló ṣe, wọ́n ti rò pé Ọdúnladé ló ṣe. Àwọn tó ti tó jáde ti jáde tí wọ́n ti ń bínú sí nǹkan tẹ́ni yìí ṣe tẹ́pẹ́ tó dẹ̀ sọ nǹkan tó support nǹkan tí ẹni yìí ṣe tẹ́pẹ́ ẹni lè mú yẹn, ó lè mẹ́niyàn wá gan as exam, as excuse. Pé ṣé bẹ́ẹ̀ ni nǹkan ti sọ pé kò sínú ẹ̀sìn nǹkan tó fún aláǹfààní láti ṣe nǹkan báyìí ni kí la fẹ́ sọ pa ẹ̀. Ògbọ́n kó ṣàánú fún wa, àwọn bàbá wa àbí kán sọ̀rọ̀.
Jazakumullahu khairan.
àbí kán sọ̀rọ̀ tó béèrè lẹ́wọ̀ àwọn bàbá wa, ṣé Kàwú tóbi ju ẹ̀sìn lọ ní?
Jazakumullahu
Ṣé bàbá Kàwú tóbi tẹ̀sìn lọ ní? Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, Ọlọ́run òbí yín o, ní bàbá wa. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, Ọlọ́run òbí yín o. Assalamu alaikum.
Wa alaikumus salam, wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Abẹ́ wo àwọn ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá ni o. Ṣé Kàwú tóbi ju ẹ̀sìn lọ? Ọ̀rọ̀ ńlá ni o, àfà. Ọ̀rọ̀ ńlá ni o. Ẹ máa bend your statement. A ní ká bend your, ẹ já máa bend your. Wa alaikum salam wa rahmatullahi. Máa Canada.
Bend your statement.
Ok, ayé tí ń lò kí ní sà. Ẹ máa bend your statement, say it indirectly. Okay, sir.
Gbọ́, a máa bend ẹ̀.
Okay, sir.
Ẹ̀yin náà lẹ máa ń bá wọn bẹ̀bẹ̀. Wọ́n ti fi rọ́nà lọ. Bàbá ṣàdúrà. Wọ́n parí ìrìn àjò wọn bọ́lá bí Fáráò ṣe parí ìrìn àjò ẹ̀ ṣe lẹ máa bá wọn bẹ̀bẹ̀. Gbogbo orí tí wọ́n ń ṣì lọ́nà báyìí.
Wàláì, wàláì.
So ìyẹn bẹ́ẹ̀. Sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀.
Now.
Èmi kàn fẹ́ gba sister yẹn àti ọkọ ẹ̀ nímọ̀ràn. Kí wọ́n institute legal action against the professor yẹn. Kí wọ́n gbàgbé pé bóyá torí pé ó jẹ́ mùsùlùmí. Nǹkan tí wọ́n máa ń pè ní abuse ní abroad, òun ló ṣẹlẹ̀ yẹn.
Allah akbar. Allah akbar.
Ọmọ kékeré gan, ọmọ kékeré tí ò jọmọ ọdún 1 lọ, wọn ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kan lẹ́jẹ̀ pé ìgbàṣẹ. Káṣẹ̀ tó wá sọ pé ẹni tó ń ṣe tọlọ́hun, ẹ wá yọ nìkọ́ọ̀bù ẹ̀ lórí ẹ̀ forcefully nítorí pé kí ni? So ìmọ̀ràn ti tèmi nìyẹn, kí ọkọ ẹ̀ kó má hesitate, kí sister náà dẹ̀ má hesitate, kí gbogbo Muslim Student Society school yẹn kí wọ́n dìde, kí gbogbo mùsùlùmí tó fẹ́ bá Ọlọ́run ọba dáadáa lọ́jọ́ yámàlì kíámọ̀ kí wọ́n dìde sírú ọ̀rọ̀ yìí.
Allah akbar.
Irú wọn bẹ́ẹ̀ pọ̀ o, irú wọn bẹ́ẹ̀ pọ̀. Tí wọn ò bá dẹ̀ tá a bá dẹ̀ fẹ́ nìkan jófin, irú incident yìí ò ní stop láti tó máa ṣẹlẹ̀. Nǹkan tí ìlú òyìnbó tó fi ní lọ síwájú nìyẹn. Tí ọmọ bá ṣẹ̀, tó bá ṣe àìda, ọmọ yẹn lẹ́tọ̀ọ́ àti pe àwọn ọlọ́pàá sí bàbá ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ẹ̀mí bàbá ẹ̀ lẹ́tọ̀ọ́ àti pe àwọn ọlọ́pàá sọ́mọ. Tó bá dẹ̀ jẹ́ pé ọmọ náà ló ṣẹ̀, tó ẹ pé bàbá ló ṣẹ̀, ọmọ á pọ̀ ọlọ́pàá. Tó bá dẹ̀ pé ọmọ ló ṣẹ̀, bàbá á pọ̀ ọlọ́pàá. Kò sí pé bọ́yá ọmọ mi ni ẹ máa fọwọ́ níbẹ̀.
Ìyẹn ní Ìyẹn ní ká review ẹ̀ náà, ó ní ká review ẹ̀.
Ẹ ó dáa.
Ẹ o.
Mo mọ̀ yí pé ìṣẹ̀lẹ̀ tún máa bá wọn bẹ̀bẹ̀. Ẹ gbọ́ mi, mo mọ̀ pé ìṣẹ̀lẹ̀ máa bá wọn bẹ̀bẹ̀.
Mi ìbáwọn bẹ̀bẹ̀, as in Statement pé kọ́mọ gbé àbáyé lọ́tọ̀ ọlọ́pàá ni mo mí pé ó ní ká review ẹ̀, ó máa ní situation tọ́rọ̀ máa dé.
Òdodo. Kò ṣe ó ṣe rí ṣe ó dijọ́ tí a bá dé stage yẹn ní Nàìjíríà máa dá o. Wàhálà ìtàlẹ́ ìsúnmọ́ bìlá ìlàsílẹ̀ òdìjọ́ tá a bá dé stage yẹn. Tí ọkọ sister yẹn bá ń gbọ́ mi àti sister yẹn, kí wọ́n má hesitate láti lọ institute court action, legal action against the prof yẹn. Kò jẹ́ contribution ti tèmi. Masalam.
Jazakumullahu khairan, barakallahu fikum. Èmi ò ní ká mọ́ fọlọ́pàá gbé àbí ẹ̀kọ́ ni. Àní gbogbo àwọn oníwìkú yìí náà tó bá pé àgbà tá ti bára wa sọ́tà gbọ́ yìí ló rà pé àwọn gbogbo kìíní ẹ̀ náà ó ní effect náà, but tó bá di ń dìbà náà bá pọ́lọ́pàá náà ní ó bá dá sílé náà, kọ́lọ́pọ̀ sí kínú ká dá sí. Èmi sì ti máa sọ kíní kan, àwọn ọ̀rọ̀ yìí á bára débi tó lápẹ́ ẹgbẹ́ tí ń lápẹ̀rẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀, àwọn tí ń lápẹ̀rẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀, ẹgbẹ́ kálukú ti ń fọlọ́pàá gbéra wọn nísìn. Àwọn náà ti lọ sójú kábọ̀, a sì lọ pàǹtí kábọ̀, a sì lọ Àbújá kábọ̀, àti wọn mọ̀ bóyá United Nations ló kàn ní àbí àwọn èmi máa pípé ìtàn ṣá ẹ̀ torí tàbújá àwọn àti iṣẹ́ sánù tí dáhùn rárá, ayé ẹ̀kọ́ ni iṣẹ́ sánù tí dáhùn kẹ́ni mọ̀ pé ẹ má rò wọ́n ti lọ wọ́n lọ ayé retí iṣẹ́ sánù abẹ́ rẹ̀ tí a bá torí kan ní wọ́n yíṣọ́ bá mi lé ní pé àwọn ń bọ̀, èmi náà mọ̀ ò sọ pé ẹ ti lọ tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ òkú mọ́ jẹ́ ọjọ́ ọmọ ìrètí sáànù àti ìrìṣẹ́ sáànù kó dáhùn. Naam, plus kí ló gbọ́ ẹ̀? +353.
Assalamu alaikum wa rahmatullahi wa.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣàrà.
Ọlọ́run bá wa bẹ̀rù sí ilé dada ṣe.
Àmín àtẹ́nà sọ̀rọ̀ yìí dáadáa bí
Olùdíje máa ń tẹ̀ tí tẹ̀bá ń mú yín báyìí pẹ̀lú gbà tẹ̀bá ń kọ́ wa. Gbà Ọlọ́run bá wa dẹ́rìn sórí dáadáa.
Àmín àtẹ́nà sọ̀rọ̀.
Ọlọ́run dẹ̀ fún wa gbé irun tó pọ̀ báyìí, a bá gbé ìdè nílẹ̀ Yorùbá.
Jazakumullahu khair.
Àkíyèsí tèmi ni wípé ṣe àwọn pípò yìí, àwọn oníbídí, àwọn Sufi yìí, alábòsí ni wọn. Ó ti clear dájúdájú pé wọn ò ṣẹ̀sìn mọ́. Wọn ò ṣẹ̀sìn mọ́. Bí wọ́n ń ṣe game ni wọ́n dẹ̀ ń play, wọ́n ń ṣe rí. For example.
Oh, àgbọ̀mọ́ o. Ok, ó ti lọ bọ́ sí Bluetooth. Ẹ hold on. Hello.
Hello.
Ẹ ṣe ń gbọ́ any for example mi alágbọ́n yín dé for example.
Mo ní for example, ẹ wo brother wa gẹ́gẹ́ bí kò takọ́ lára yín pé káwọn máa dárúkọ tí wọ́n máa ń wé láwà ní báyìí, tí wọ́n máa ń wé láwà ní lórí.
Ẹ ti ń bend your statement, ó wà òkè. Ó wà òkè báyìí.
Tí wọ́n sọ̀rọ̀ nípa pé ẹnìkan ṣe fíìmù tó kó rẹ. Hello.
Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Naam, tí wọ́n sọ̀rọ̀ wípé ẹni tó ṣe fíìmù pé ẹnìkan lo nìkan mo fi ṣe fíìmù, fi Islam fi ṣe yẹ̀yẹ́. Ẹ wo bí ṣéèkì yẹn bó ṣe sọ̀rọ̀ gbá ó mà yẹn lórí. Gbogbo ìkọ́ra tó ẹ kó fi kọ́ra mọ́ kàwó mo ò lò ó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wa dàbí ẹni pé bí kí aṣíwájú yẹn ṣe kankan tó yàn kí wọ́n máa lè sòótọ́ ọ̀rọ̀ fún ẹ pé ẹnìkan ló wá ṣe kankan tó jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ ká bá kàwé wí, tó yẹ ká pé àṣẹ ọ̀rọ̀ yìí kàn tó rí báyìí o. Gbogbo ìtara yẹn tó wá fi ta ẹ wọ́n ṣépè fún bọ̀bọ̀ tó bá ṣe fíìmù yẹn, bọ̀bọ̀ tó bá dé yẹn wọ́n ṣépè fún ọ̀rọ̀ tó yẹ wádìí wọ́n yẹ kọ́ra sọ̀rọ̀ tó wá yá ara wọn sì wá balẹ̀. So definitely ọ̀rọ̀ yìí ní kí wọ́n bẹ̀rẹ̀ sọ kàwú ló ti sọ wípé kí ni yóò sínú Islam.
Àbí.
Tẹ́lẹ̀ gbogbo kan tí kàwú sọ ẹ sọ̀rọ̀ lé lórí. Ẹnìkan wá ṣe fíìmù, ó wá ẹ wá sọ̀rọ̀ tó ẹ kẹ́ ẹ ṣe fún kàwú yẹn. Ẹ wá dà lé ẹni sẹ́ kọ́lọ̀ kó ṣàánú wà ní àwọn pípọ̀ yìí wà láì.
Jazakumullahu khairan.
Àwọn òṣèṣẹ́ mọ́ kò sí ní wọ́n ṣe báyìí fún ìpínlẹ̀ tó dájú. Kọ́lọ̀ kó ṣàánú wà ní ṣe.
Àmín. Jazakumullahu khairan.
Nǹkan tó ń tó kàn fẹ́ sọ̀rọ̀ ní ṣe gbọ́dọ̀ ẹ ṣe bó ṣe. Salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi. Naam. Naam. +9 1. Hello. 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 Ah, a gbọ́ ó jẹ́ ti kọ́ọ̀tù fún ara rẹ̀ gan. 912 àbí kí ló kọ́ rẹ̀? Ok, ìkan tó ní. Hello.
Algia Josa.
Hello. Hello.
Hello, salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ya Aba Bilal. À ń gbọ́. Àmín àtẹ̀yìn náà sàrí dáadáa. Àmín àtẹ̀yìn náà sàrí dáadáa. Ẹ bá fi ẹ bá ẹgbọ́n sókè díẹ̀.
Mo ní 2 minutes, mo ní 2 minutes, mo dẹ̀ ní ìṣe inú ẹ̀ ní tó ṣẹlẹ̀ ní pé iṣẹ́ tí.
Ah, ọ̀rọ̀ yín, ohun yín ò jáde dáadáa. Bóyá kẹ́ ẹ pè sí WhatsApp. Ẹ̀hẹ́, ok, ó ti ń gbọ́, a ti ń gbọ́ báyìí. À ń gbọ́ báyìí, à ń gbọ́ báyìí, à ń gbọ́.
Tó orin tó ṣẹlẹ̀ ní pé kọ́lá ọ̀bá àti ìṣẹ̀lẹ̀ àfẹ́ṣẹ́ àwọn Nàìjíríà.
Àmín.
Nigeria is a lawless country. So gbogbo àwọn tá à ń plan pé a fẹ́ wálé, gbogbo lè bá rí òkè, ètò ló ti encourage. Because irú ìyàwó tí wàá pè ìjà bá ìsìn ìkànnì ìyàwó tiwa. Ẹgbẹ́ tó bí àbá tó gbórú nǹkan yìí tó jẹ́ pé wọ́n á tẹ̀sẹ̀
09123856085.
Ó máa ń discourage yẹn. Abẹ́gbẹ́ ìfọ̀ ìgbẹ́.
Àgbọ́yé.
Kí ló fi fọ́ ìṣẹ́jú sísà yẹn, kí ló fi yàtọ̀? Ṣé ẹ mọ̀ ìyà tí yàtọ̀ lè báyìí? Ẹ máa pàtó àìsàn yẹn lọ́rùn. Ẹ mọ̀ ìjìyà tó wà Àbújá. Because of law.
Ipò lo táì lásán.
Ìfọ̀ sísà yẹn, ó wá wọ́ àdúgbò yẹn because like pé wọ́n ṣó orí kẹ́míẹ̀tì sísà yẹn.
Bẹ́ẹ̀ni, pé rí nìyẹn. Pé rí nìyẹn. Bẹ́ẹ̀ni, pé rí nìyẹn.
So kí ló fẹ́ sọ́ńbẹ̀ ní wípé a mọ̀ pé ẹgbẹ́ ìpele kàwé yẹn náà, ìyẹn náà ní ìṣẹ̀ tó ń ṣe o, ṣùgbọ́n wọ́n sọ pé ẹ̀ńtà pọ́líkà tó ń ṣe ó wà sílẹ̀ náà tó fẹ́ yìí.
Ìkà. Bẹ́ẹ̀ni, òun náà ní tiẹ̀ nú o.
Ẹ̀jẹ̀ wá fẹ́ bá wo Nàìjíríà tó wà yẹn, wàláì wàhálì ẹlòmíà àwọn tó máa ń ṣe nǹkan tó ga ló kà sí níbẹ̀, wàláì wàhálì ó wà fẹ́ gbogbo wúmà, gbogbo wúmà tó wà fẹ́ ẹ̀jẹ̀ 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 tó wà fẹ́ gbogbo wa olófà tí kò ní ẹ̀jẹ̀ àti gbogbo tó yẹ Oppress people náà, oppress ara wọn nínú yẹn. Abẹ́gbẹ́ bí kọ́ńtì mi.
Àgbọ́yé.
Gbogbo tó ṣẹlẹ̀, ẹ̀ka tó pẹ́ sọ ẹ̀ka ilé ẹ̀wọ̀n náà. Àwọn nǹkan lọ bí yẹ kó lọ, gbogbo ẹ̀jẹ̀ tí à ń kojú ní báyìí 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 náà, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ káàkiri náà. Àwọn èlò kan fúnra wọn.
Allah
Ká máa tẹ̀sán náà jẹ́ ká máa sọ̀rọ̀ òṣìṣẹ́ náà. Bọ́ọ̀ bá tiẹ̀ ní ìfẹ́ lẹ́gbẹ̀ẹ́ ìjọba dákẹ́. Abẹ́gbẹ́ ìbáyìí ni tó o ní sọ́nà pẹ̀lú àmì tó máa tó ṣe àríwá Nàìjíríà.
Jazakumullah khairan.
Fún àwọn àyè ń sè wàláhì àmì Ọlọ́run tó lẹ́nu Nàìjíríà. Wàláhì, nígbà tí orí kìíní yẹn lónìí, ó ń bí kọ́ lónìí Nàìjíríà. Ìlú tó fẹ́ padà wá ní. Àwọn tí ń wá bíbá àti lọ gbé tó 2 decades. Ní ẹ̀ tí kò ní tó 2 decades kó ẹ̀kú gbalẹ̀ àbẹ́ lọ. Gbogbo nǹkan bá wá sí ìjọ kòkó wa encouraging na àtọ̀ àtọ̀ àtọ̀. Ẹbí ọmọ náà ló fẹ́ fún wa kí ni ẹ̀ ṣe.
Àmín.
Nǹkan tí màá sọ fún báwọn títà ẹ̀ka ọmọ òṣèlú ìṣẹ̀lẹ̀ mi ò báwo ni ó bá ṣẹlẹ̀ sí. Kéèké lọ. Ọlọ́yà pẹ̀lú táwọn sọ ẹ̀ náà kọ́kọ́ fún ṣàánú ni. Ẹni tó tún ṣẹ̀ lọ́tún lọ lọ́fẹ̀ẹ́. Ẹni tó tún ṣẹ̀, ẹgbẹ́ tó ní wọ́n ṣẹ̀ bí ẹgbẹ́ rẹ̀ fún láti jẹ́ fún.
La ilaha illallah.
Wàhálà kẹta tó kéè.
Allah.
Ọlọ́pàá láti tó bá tó ṣe àmì.
Àmín.
Ó fi díẹ̀ káàtó. Ìyá ńlá ni, ìyá ńlá gidi fún mi. Ìlú náà ń gbé ìlà tí èsì kì í ṣe bá ẹ àwọn ẹgbẹ́ ìtọ́jú ká tó lè rí. Tó bá jẹ́ pé tó dá nǹkan bóyá pé ní màá ló bá dẹ́rù yẹn wò, àti máa bá àkórí ẹ̀ kiri. Ìwọ́n pòfẹ́sọ̀.
Allah akbar. Wallahi. Wallahi.
No, it's not acceptable. Wallahi, it's not acceptable. Ó yẹ ó kù díẹ̀ káàtó gan. Ọlọ́pàá láti tó bá tó bá tó yẹ.
Jazakumullah khair. Àmín. Àmín. Àmín àtẹ̀yìn sà. Àmín àtẹ̀yìn sà.
All right, all right for you. Ọlọ́pàá àti iṣẹ́ ìṣọ́ yìí.
Àmín. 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 Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Abẹ́ ìrọ̀rọ̀ náà wá. Naam. Hello, Los Four láti UK. A ti ń gbọ́ yín mọ́ o.
Salaam alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
Ẹ kú ètò.
Adúpẹ́ máa lọ́ọ̀ ló ń tó wà.
Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín.
Àtẹ̀yìn náà mà.
Ṣe rí, èmi ti máa ń sọ fáwọn, mo ti máa ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé Nàìjíríà yẹ, ìlú burúkú ni Nàìjíríà.
Ah, ìlú rárá ni wọ́n.
Ṣùgbọ́n ká bá sọ fáwọn èèyàn, wọ́n sọ wípé à ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ok wa.
Ẹ nìkan fún yín.
Ok ma.
Ṣe rí, ẹ jẹ́ ká pe spade is a spade, ká pe spade ní spade. Kí Ọlọ́wọ́ bá kó lè ṣíjú àánú wò yìí wo Nàìjíríà. Torí pé ṣe rí, èmi máa ń sọ fún ẹ pé kò sẹ́sìn rárá ní Nàìjíríà, ẹ̀sìn ni wọ́n ń ṣe, ẹ̀sìn ni wọ́n ń ṣe. Òun náà ni ṣe rí ẹni tó ń ṣí àrí lórí obìnrin yẹn. Àtàtì máa fún obìnrin yẹn ni wípé kó try láti lọ sí court, ṣùgbọ́n Ọlọ́run ọba náà ló lè gbèjẹ, torí pé kóòtù náà, ẹni tó bá lówó lọ́wọ́ ni wọ́n máa ṣe kí ni náà máa side, torí wọn kò sẹ́ni tó ṣẹ̀sìn nínú wọn. Àwọn tó ṣẹ̀sìn, they are few people. Òun náà nìyẹn nígbà tí kàwé tó ń pariwo wípé kò sí nínú Quran, wípé kò sí bàbá òun ò há tó kò yẹ kí àwọn èèyàn kó bójú, kò lè kán lóbo. Kò lè sí ọkọ tó sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ wípé àwọn ń ṣẹ̀sìn, wọ́n láwọn ń ṣẹ̀sìn. Adúgbò lọ́wọ́ Saheed Shittu tó sọ fún wa wípé ordinary teacher ni bàbá ẹ̀ lóòótọ́ dẹ̀ ordinary teacher ni, torí pé anybody ló lè kọ́ Arabic. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, ṣẹ́rí iṣẹ́ tèmi ń ṣe ní UK bí iṣẹ́ tó lò pátápátá ni. Nígbà tí ní mo dẹ̀ ń ṣiṣẹ́ school, ṣẹ́ ń gbọ́?
Àgbọ́yé mà.
Student lọ́jọ́ kan, mo kàn ń ṣiṣẹ́ lọ ni. Ní student yẹn bá sáré, ló bá sáré ṣí scarf orí mi, ó ṣí bò rí mi. Tí bá sọ fún yín pé wọ́n torí ẹ̀ suspend student yẹn ní school.
Allahu Akbar. Allahu Akbar.
Tó yẹ pé wọ́n fún ní great warning tí wọ́n suspend ẹ̀ ní school tẹ́mi ti ń ṣiṣẹ́. So kábà wa sọ wípé kínní kò dẹ̀ sí ẹ̀ bá sọ wípé òrìṣà ní máa bọ ní anywhere, wọ́n ti ẹ̀ bá ti disturb anybody, ẹ máa ṣiṣẹ́ yín lọ ní, ẹ dẹ̀ máa ṣẹ̀ sí yín lọ. Kò sọ tó disturb yín. Àwọn kan ẹ wá jókòó sí Nàìjíríà, wọ́n sọ wípé ìyàfọ́ yẹn, wọ́n sọ pé kò sí ẹ̀sìn ní UK, kò sí ẹ̀sìn ní UK. Wọ́n sọ fún wọn wípé níbo wá lẹ̀sìn wà, níbo lẹ̀sìn wà tẹ́sí ò bá sí ní UK? Tó pé gbogbo onígbọ̀n kan tí Islam gbé ni wípé no compulsion in religion, oníkálukú ṣe títí ẹ̀ ní, ẹ má disturb anybody. Ṣùgbọ́n òdodo ti fara hàn, a ti rí òdodo. Òdodo ti yàtọ̀ sí rọ́. So oníkálukú wá choose.
Alhamdulillah.
Kí ni problem prof yẹn tó pè é ní prof?
Alhamdulillah.
Kí ni problem ẹ̀? Owó ẹ̀ ni ìyàwó ẹ̀ ló ṣe sọ fún kó má lò bò ló ṣe ń bò ní ẹ̀ ní public. Ẹ àwọn afáyẹ gbogbo wọn jókòó, wọn sọ̀rọ̀, àtàwọn tó àtọ́níwọ́láwà ní pupa ń sìn kò ní sọ̀rọ̀ torí pé
Torí pé àwọn bàbá wọn sọ wípé àwọn ìyàwó àwọn ò lò ó. Mo lè rò pé onímọ̀ bóyá ní wọ́n wẹ́ kọ́lọ́run kó ṣàánú ṣá, wọ́n ti máa sọ fún àwọn èèyàn nìyẹn.
Ọlọ́run kó ṣàánú.
Prison yẹn tẹ́mi sọ fún pé Nàìjíríà yẹn, Ọlọ́run dẹ̀ sọ fún adúlá kúránì, ó ní ẹ̀ lè máa ṣe dáadáa kó fìyà jẹ yín. Ó ní tẹ́ bá ń ṣe nǹkan tó ń fẹ́, Ọlọ́run ní fìyà jẹ yín. Nǹkan tó lọ́wọ́ bá wí nìyẹn, Ọlọ́run dẹ̀ parọ́ mọ́ yín, kò parọ́ mọ́ Nàìjíríà. Torí pé kí ni, kò sí ni kò síbi tí Nàìjíríà máa bàbá ìjẹ́rìí dà. Àwọn sọ pé wọ́n ń ṣe ẹ̀sìn, wọ́n ń ṣe ẹ̀sìn Nàìjíríà o. Ẹ̀sìn ni wọ́n ń ṣe, ẹ̀sìn ni wọ́n ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Saheed Shittu tó ta ogbó yín jí, torí pé ara nǹkan tí Saheed Shittu ṣe lóyè nǹkan náà jáde, lóyè àwọn kan náà jáde. Ṣùgbọ́n nísìnyí àwọn kan tó wá jáde, wọ́n tó wá ń sọ̀rọ̀ against ẹ̀, wọ́n tún sọ̀rọ̀ against ẹ̀. Ìbẹ̀rẹ̀ máa ti mọ̀ wípé kò jẹ́ tó ń ṣẹ̀sìn Nàìjíríà. Ẹ̀sìn ni gbogbo wọn ṣe, ẹ̀sìn, nítorí pé nǹkan tó máa jẹ òun ni wọ́n ń pa. Nǹkan tó lè máa jẹ yẹn kẹ̀ nìyí, ebi ò tí ì rí nǹkan tó máa jẹ tí wọ́n rí jẹ gan, ebi ìtún pa wọ́n ni, ebi ìtún pa wọ́n ni. Wọ́n lè ṣe máa jẹ ṣe náà lè tó máa fi ìyà láyé tó máa fi jìyà lọ́rùn.
Àmín.
Tó bó ṣe rí ni ọ̀sálàmà lè kó.
Wa alaikum salam.
Ọlọ́run kó ṣàánú o.
Àmín, àmín. Ẹ ṣé mà, Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sìn wa. Ẹ rí i pé àwọn ìyá wa, ọ̀rọ̀ yẹn káwọn náà lára ayé ẹ̀kọ́ ni. Àmọ́ ṣe ríbi tọ́rọ̀ Nàìjíríà dé yìí, àdúrà ni òun. Ẹja wa tún sọ pé ìlú burúkú ni ìlú òṣì, èyí tí ń bẹ lára wa yìí gan tó gẹ́. Tábà tó wá ń sọ àwọn negative ọ̀rọ̀ ń pa ìlú yìí, àwọn táwa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àmọ́ tó ju wa ń rí o. Ẹ bákan náà, àwọn ìyá wa, ọ̀rọ̀ yẹn ti ká wọn lára, torí yẹn kò ní máa rírú àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́nu kàwú àtàwọn tá à ń gbọ́ lẹ́nu kí lóore ó máa dùn ní a ṣe ní pé gbogbo ẹ̀ tí ẹ̀ṣẹ̀ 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 ẹ̀sìn gan bẹ́ẹ̀. Ìyá àgbà wípé èmi táwọn ń bá sọ̀rọ̀ yìí gan, Nàìjíríà lèmi náà wà, ṣé ẹ̀sìn wọn làwọn yìí náà ń ṣe? Mo rò pé ìyá wa gan ò lè gbà pẹ́ sí làwọn yìí ṣe. Àmọ́ torí tó fà á ni pé wọ́n ti wo bí kálukú àwọn yẹn kàn ṣe dìdakúdà ẹ̀wọ̀n, eléyìí ó sọ kòsọkúsọ, àwọn eléyìí ó tún mọ sọpọ́tì rẹ̀, àwọn eléyìí ó tún mọ dìfẹ́ǹdì rẹ̀, àwọn eléyìí ó tún mọ gé pé kálukú wá sí bó ti wù ú. Ọlọ́run foríjì wa o, Ọlọ́run mójú kò fún wa o. Naam. Hello.
81060 757.
Hello. Èèyàn kan ti wà lórí kọ́ tẹ́lẹ̀ o, àbí kọ́ọ̀lù wọn ti lọ ni. Hello.
Àwọn ìkan tó lọ.
Wa alaikum Wa alaikum salam wa rahmatullah.
Àmọ́ fẹ́ dá sí program.
Ẹ ó gbáyé ń gbọ́yìn.
08126873550.
Ọlọ́run ní dá iná mi lọ.
Amina àtẹ́yìn náà sà. Naam.
Ṣé Ustaz Kutubi ni ẹ̀?
Ah, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ̀ ń waste time torí Ọlọ́run.
Tó ẹ má bínú sá. Tó lórí ọ̀rọ̀ tí ẹ ń discuss yẹn, tó Ọlọ́run ọ̀bọ̀ ní dáńdára yín. Ọba tó gbé kalẹ̀ fún Islam tí ẹ̀fọn wúlò báyìí, Ọlọ́run ní àìkú wa báyìí. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn tí àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá tí wọ́n dákẹ́ tí wọ́n sọ nǹkan kan lórí ẹ̀?
Àmín àtẹ́yìn náà.
Wọ́n bá ìjọba kí àwọn ògùn wọn rojọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó sọ. Ẹ̀sìn wọn dẹ̀ kí wọ́n má sọ̀rọ̀ ẹ̀ka. Ṣùgbọ́n gbogbo agbára Ọlọ́run ọba kó ti àlẹ́mí gẹ́gẹ́ tó fi borí. Ọlọ́run bá kó bẹ́yìn àtàwọn tẹ̀sán pé tí Ọlọ́run bá lọ́wọ́.
Àmín.
La hawla wala quwwata illa billah. Àwọn àìsàn àtìlá.
Wa alaikum salam wa rahmatullah. Ẹ ṣeun. Naam, o méjì ti kọ́ ti papọ̀. Hello.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ jọ ṣe inú program ni mo wà sá.
Gbogbo ayé ló ń gbọ́ yín sà.
Tó alhamdulillahi rabbil alamin. Àjọ èmi kàn ní ìmọ̀ràn kékeré kan lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí ni.
Ok sà.
Àṣẹ rí tí a bá dáadáa àwọn fámìlì tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí.
Náà.
Yóò máa jẹ́ personal issue, kò ní jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ ẹ̀sìn tí mo rò pé ó gbogbo wa náà ni ó yẹ kí gbogbo wa jọ dá sí. Ní gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti sọ̀rọ̀ síwájú, àrí àwọn tí wọ́n suggest pé ó yẹ kí á take legal action. Ó yẹ kí family kí woman tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí wọ́n take legal action against the professor yẹn. So èmi fẹ́ suggest pé tọ́lọ́ ń bá fún yín ní ìkápásà, bóyá láti lè monitor case yẹn, tí gbogbo mùsùlùmí ayé náà lè dá sí nítorí ọ̀rọ̀ ẹ̀sìn ni, kì í ṣọ̀rọ̀ individual. So tó bá di tó rọ̀rọ̀ case bá fẹ́ ṣẹjọ́, àmọ́ bí àpò àwọn family tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí yìí, àmọ́ bá kò wọ́n ṣe rí. Tó bá jẹ́ ní tí ó yóò require pé kí á gba fíṣẹ̀bílì láì ní, bí èèyàn bá kéde ẹ̀ náà pé láti fi ràn wọ́n lọ́wọ́ nínú ìmọ̀ràn tèmi o, èmi feel pé ní tí ó yẹ kí gbogbo wa náà jọ dá sí ni, torí tá a bá ṣe bẹ́ẹ̀, Bí ìgbà tí ọ̀rọ̀ ẹ̀sìn kúnlẹ̀ tó dé bọ́mọ ìyá wa kan, àwa akàn á bínú lórí fóònù, àwa dá dákun.
A kàn pariwo lásán lórí íńtánẹ́ẹ̀tì.
Kí lẹ wí sà?
Ipa kan máa pariwo lórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ akàn wá pariwo, àwa fẹ̀hónú hàn lásán ni akàn bínú náà. A ní láti take action, we need to follow it up. A ní alhamdulillahi, aláwọn lọ́ọ̀yà nu ọmọ ìyá. A lè sanwó fún wọn eléyìí kan tó àbá tiẹ̀ ṣe.
Alhamdulillah. Ṣe àti ẹ̀rọ àwọn lọ́yà, ṣe ẹ̀rọ àwọn ọmọ àbúrò rà kan bẹ, àwọn ti dú àwọn òrẹ́dí àti gbá wọn náírà o, àwọn ọmọ àbúrò rà ń bẹ ńlẹ̀ o, àtàwọn ọmọ Muawiya.
Ẹ mo tó ṣẹlẹ̀ ni pé báwo làwọn nìkan ṣe wá dá ládàá gbà, àwa náà fẹ́ gbà nu ládàá.
Ẹ tọ́ ibi tọ́rọ̀ wá wà wá nù.
Bóyá kájọ ṣe àjọ wo ṣe fúnra wa náà ni.
Tọ́ tọ́ tọ́.
Tó bá cost wọn pé ókè o, eléyìí náà máa cost mi lówó o. Wọ́n bá fẹ́ káwọn pọ̀ dá sí eléyìí, mo yọ̀ǹda ẹ̀, èmi náà fi lè ṣe sàárà. Ẹ gbogbo wa jọ dìde nìyẹn. Ẹ má jẹ́ kí case yẹn kán bá kọ̀ sọ̀rọ̀ lórí atẹ́gùn ká dẹ̀ close chapter bẹ́ẹ̀ yẹn náà. Ẹ jọ ẹ nígbà yìí lẹ ẹ̀yin lẹ́wà individual sà, ẹ dákun, tẹ bá lè rí kíní ẹ bá wa follow up.
Jazakumullah khair.
Ẹ dẹ̀ máa fún wa ní update. Tó bá yẹ káwa náà fi dá sí, káwa náà lè dá sí sà.
Jazakumullah khair. Àwọn ọmọ ìyá wa dáadáa pọ̀ lójú ọ̀rọ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Àti ó bá ti ń jẹ́ pé wọ́n bùkátà sí nǹkan kan, àwọn ọ̀nà tá a gbé gbà bí idhnillah. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Alhamdulillah.
Jazakumullah khair. Ọlọ́run sàn yín lẹ́san lórí.
Amina, amina wa iyyakum ya Ẹ ṣe púpọ̀ sà, wassalam.
Barakallahu fikum. Ẹ ṣeun sà. Alaikum. Naam. Three.
Hello, salam alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
08064230137.
Àfáà Kútúbí ni sà.
Ẹ kálẹ̀ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ pé.
Adúpẹ́ sà.
Nípa matter tí ó ṣẹlẹ̀ yẹn.
Ok sà.
Ìwé ìtẹ̀yìn tèkẹ̀ gan as a part of society because wọ́n máa ní kí gbogbo ara lè sùn ká kọrí síbi kan náà.
Naam.
So bẹ́ẹ̀ ṣe pé ọ̀nà àrà tún ni fẹ́ kí ó tún yàyàn lẹ́nu, fẹ́ kí tó tọ́ dẹ̀ ní pé fẹ́ kí wọ́n wú igi sí gbòǹgbò ni. Wọ́n yé pé kọ́ ṣáà máa ká àwọn ẹ̀ka ẹ̀ka ara igi pé kiri. So ẹ ṣe, Ọlọ́run á fún yín ṣe o.
Jazakumullah khair. Ẹ ṣeun sà. Barakallahu fikum. Ọlọ́run san yín lẹ́san.
Àmì àtẹ̀yìn náà.
Ọlọ́run ṣàfùwà ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àwọn ok.
0806430.
Kí lágó wí o? Ah, àti 1 to 11 o.
Salaam alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
Ẹ rà.
Adúpẹ́ sà, wà ń gbọ́ yín sà.
080 0940.
Alhamdulillah, naam. À ń gbọ́ yóò. Àwọn èèyàn máa ń ṣe bàbá yìí ti ń pè gan o, ṣùgbọ́n tẹ bá ti ń pè tẹ́tí fẹ́ máa lọ gbọ́ ohùn ara yín nínú kìnnì, kò ní kò kí ń lọ papọ̀. So ẹ máa pè, ẹ sọ tẹ fẹ́ sọ, ẹ máa padà gbóhùn ara yín. Now.
Salaam alaikum.
Wa alaikumus salam wa rahmatullah.
Nípa ọ̀rọ̀ tó mọ ta tó já ìwádìí yìí, iṣẹ́ lámọ̀ tó ní.
Tọ́, Ọlọ́run kó ṣàánú wa, òbí àtúnjá sínú o.
Kò gbọ́dọ̀ jọ́rọ̀ lásán o.
Tọ́, Ọlọ́run ṣàánú wa.
Kò gbọ́dọ̀ járò yẹ̀gà lásán o. Kí committee kan wá láti dìde tí ó mójútó case yẹn. Gbogbo mùsùlùmí ayẹyẹ o. Èmi ò mẹ́ tó kiri tó ṣe yóò, mi ò mọ̀ bí mùsùlùmí arágbègbè ni mi ò mọ̀ o.
À mùsùlùmí tiẹ̀ wá ní kí ló.
Tẹ̀lé ń lọ rẹ̀ láì wọ bàtà, mùsùlùmí ò ní wọ bàtà pẹ̀lú túláàsì.
Wàláì.
Kérúbù ló pàdó, mùsùlùmí ló pàtà tó ti mọ́ lọ́wọ́.
Tọ́.
Ẹlẹ́yọ̀ ń gbẹ́yọ̀ rẹ̀, ẹnìkan ò kíjú kò lọ bá ẹlẹ́yọ̀ kó gbọ́ fún àbàtà rẹ̀. Ó ló ti wá nínú ọjọ́ kébìlì náà ló kọ́ ọ̀rọ̀ yẹ̀yẹ́ gbogbo gbà.
Gbogbo ìgbà ni o.
Táwo lẹ́tọ̀ọ́ tí àwọn ilé ìgbà ìsọmọ ilé ìlú orílẹ̀ yìí ni.
Kò tiẹ̀ yé wa.
Kí committee kan wá, gbogbo tí káàkú bá ní, ó dàbí àwọn kánífà ní àkókò dá sílé yìí. Kò lè máa lọ bẹ́ẹ̀, tí n bá ń lọ bẹ́ẹ̀ yóò padà di gbogbo ní ẹbí ọmọ òfẹ́. Irú ìgbéyàwó kò lè tó ilé ìtara bí mo ti ń gbọ́ báyìí ṣe ń làágùn. Wà láì sàláì ṣe ń làágùn tó kàmí mi ń gbọ́.
Ọlọ́run san yín lẹ́san.
Tọ́ ẹ mẹ́jọ ẹgẹ́ bí bàbá tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀. Ọlọ́run kò sábà di táàbì kó ẹjọ́ ìjọ èmi náà rẹ́dí àti dún pẹ̀lú ẹ kò sọ̀rọ̀ bá pè lágbá lórí ẹ.
Jazakumullahu khairan. Ọlọ́run san yín lẹ́san.
Ẹgbẹ́ tí ń sọ̀rọ̀.
Àwọn ọmọ yín sà, àmọ́ ti yí nọ́mbà yín. Mo ti yí nọ́mbà yín.
Lágbára Ọlọ́run. Ògbọ́n ọ̀dẹ́ ọ̀rọ̀ lásán lágbára Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run. Jazakumullahu Ọlọ́run san yín lẹ́san.
Ọlọ́run ṣàánú wa.
Barakallahu fikum. Ọlọ́run ṣàṣàlékún dáadáa fún wa. Àbẹ́rẹ́ pé àkọ́kọ́ èmi tún wá rí kinní kan o. Mi ì tí ì rí kíyàn kan bá ń pàkíyèsí mi lórí ẹ̀ látàárọ̀. Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Ǹjẹ́ mọ̀ nǹkan náà tí mo tún rí tí mo rí pé mo wò pé káyàn pà ní lákèsí lórí ẹ̀.
Kíní yìí tún jẹ́ ká mọ̀ rí i pé àṣé gbogbo ọ̀rọ̀ laysa min ta'alim Islam, àṣé kàwú failure ní kàwú bá dé, because tí èèyàn bá wo rétí táwọn èèyàn fi gbé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní LAUTECH yẹn, èèyàn á rí i pé no, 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 àwọn mùsùlùmí ò sùn, àwọn mùsùlùmí ò sì gbàtàn jẹ́.
08064230137.
Wa alaikumus salam wa rahmatullah. Wa alaikumus salam, à ń gbọ́ yín. Amina àtẹ̀yìn náà sà lórí dáadáa. Amina àtẹ̀yìn náà lórí dáadáa.
08167836931.
Ẹni tó ṣẹlẹ̀ yìí.
Náà.
Mo fẹ́ kí ká take legal action.
08069243134.
Àwọn tó ṣẹlẹ̀ yẹn wò.
Náà.
Ẹ lọ sábà lọ ìmájì tó bá yọ pé Christian ló ṣe nǹkan. Tábà ń take legal action nípa eléyìí. Tó bá yẹ pé Christian bá ṣe irú ẹ̀, sábà lọ take legal
08167836931.
Aláwọ̀ kan jẹ́ ìyàwó mùsùlùmí àti ẹ̀rọ kan parẹ́. So this is the best time for us to take legal action.
Jazakumullahu khair. Ẹ ṣé, Ọlọ́run san yín lẹ́san. Barakallahu fikum. Ok, àwọn bàbá kan ti bá mú ọ̀rọ̀ ta bend your statement àwọn sọ lájẹ̀ kan ẹ̀. Wọ́n ní bó ti wá di pé bend your statement either directly or indirectly. Èdè ìwé jẹ́ tó rí dáadáa o. Bend your statement either directly or indirectly. So ẹ máa bend your statement. Naam.
Àwọn àlékún.
Wa alaikumus salam wa rahmatullah.
Àkúnyà gíga.
Àdúgbò ẹ̀yin lẹ pè wá lẹ́ẹ̀kan. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ohun yìí ti ń wọnú ẹ̀, ẹ ní láti mọ̀ tún lọ tún gbọ́nu fóònù yín. Ẹ pass message yín, ó ti wọlé síbẹ̀, ṣe gbọ́?
Ok, kí n máa sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ àbí?
Ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, gbogbo ayé ń gbọ́. Gbogbo ayé tí àwọn jọ ń sọ yẹn, gbogbo ayé ń gbọ́ gbogbo ẹ̀.
Ok, ẹ rà sà.
Àdúpẹ́ sá o.
Ẹ rí láyé bọ́lọ́run ti kádàrá pé ó máa máa rí náà nìyẹn. Bẹ́ẹ̀ àwọn nǹkan kan tó mi kàn fẹ́ sọ ni pé ẹ rí i pé ńgbà tí kìnìún yẹn ṣẹlẹ̀ ní LAUTECH yẹn, ẹ rí i pé gbogbo èèyàn ló ń pariwo tí wọ́n hó tí wọ́n hó ní fún àwọn ọmọ kàwú tí wọ́n bẹ́ẹ̀ àwọn tí wọ́n máa ń hó tí ọ̀gá wọn bá ti wá sí. Ẹ rí i pé àwọn ọgbọ́n bẹ́ẹ̀ tí wọ́n ń gbára ta báyìí. Ẹ̀sìn wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé pé ọ̀rọ̀ tó gba àwọn sọ, wọ́n lọ béèrè percussion òun lélẹ́yìí. Ẹ bẹ̀rẹ̀ tí ẹ bá wo under constitution section 38 of constitution, so ó wà ń bẹ̀, there is freedom of religion. But àwọn èèyàn wá gbàgbé pé if we have the right of religion, there must be requirement for practicing that particular religion.
08167836931.
So ó yà mí lẹ́nu, kọ́lọ́run ṣàánú wa.
Àmín.
Ẹ̀rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé àwọn ọmọ ìyá ọ̀pọ̀ wọn lọ́ọ̀yà wà nù wọn. Àwa náà tún bọ̀ lẹ́yìn o. We are now moving to law school. So ẹ dákun, ẹ gbàdúrà fún wa náà, because I in particular, I have interest on this kind of case.
Mashallah.
Ẹgẹ́ tẹ̀, Ọlọ́run ṣàánú wa.
Àmín. Jazakumullahu khair.
Ohun táwọn èèyàn ń ṣe ó lágbára gan.
Jazakumullah.
Wàláì tàláì. So nítorí gbogbo àti ń pariwo yẹn tá à ń pariwo yẹn, wọ́n ti gbàgbé pé ẹnìkan ló lọ́ọ̀dì ọ̀rọ̀ yẹn kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jurisprudentially, ojú méjì ní ẹgbẹ́ máa fi ń wọ̀rọ̀. Tí wọ́n bá sọ̀rọ̀ kalẹ̀ ń sìn, àwọn èèyàn ti gbàgbé pé àwọn èèyàn padà ṣiṣẹ́ lórí ẹ̀, lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀ tí wọ́n ti lórí ọ̀hún lélẹ́yìí o. Ẹ wò ó bí professor yẹn ṣe rí ẹ̀mí ẹ̀ lókè bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, tẹ̀dá wò dáadáa, ẹ̀ rí i pé kò sí èèyàn lè gbé ẹ̀ka mùsùlùmí lélẹ́yìí.
Wallahi.
Ẹ dẹ̀ wo ìwà tó ń tọwọ́ wọn jáde. Ẹ wo ìwà tó ń tọwọ́ wọn jáde. Ìwà tó nìkan bẹ́ẹ̀ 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 lórúkọ àwọn tí wọ́n kàn ń fi orúkọ ẹ̀sìn tí wọ́n fi ń ṣiṣẹ́ òun nìyẹn. Ọlọ́run ṣàánú wa.
Jazakumullahu khair.
Constitution sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ tí mi ò mọ ohun tó ń tàwọn èèyàn, mọ ohun tó ń ti wọ́n.
Ọlọ́run
So I have interest on this case, wàláì tàláì.
Ẹ ṣeun.
But àti parí.
Ọlọ́run san yín lẹ́san.
Ẹjẹ́ tẹ ẹ dákun, ẹ ṣàdúrà fún wa. Ọlọ́run jẹ́ káà náà parí láyọ̀.
Ọlọ́run gbà fún wa.
À ń lọ sí law school báyìí.
Ọlọ́run
kábí láyọ̀. Àwọn ní o dẹ̀ mọ̀ pé Ọlọ́run fi àwọn èèyàn di ẹ̀sìn mọ́lẹ̀.
Ọlọ́run san yín lẹ́san lóore.
Wàláì tàláì.
Ọlọ́run dẹ̀ bá Ọlọ́run bá gbà Ọlọ́run bá gbà fẹ́yìn náà, yóò sì jẹ́ kí nígbà tẹ́ bá parí náà, ó jẹ́ kẹ́ fi wúlò fún Islam àti Sunna, kẹ́ lè fi wọn gbé Islam lárugẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Bí ọ̀rọ̀ yẹn ti jẹ́ nìyẹn.
Barakallahu fikum. Ẹ ṣeun. Salamu alaikum.
Náà.
Alhamdulillah, adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí i pé àwọn èèyàn tún ní interest sí àwọn ọmọ àbúrò rẹ̀ ń bẹ, àkọ́bí àbúrò rẹ̀ ń bẹ l'Àbújá. Àkọ́bí àbúrò rẹ̀, àwọn bá ti gbọ́ kíní kan báyìí, ẹ máa gbọ́ bó lèmi tí wàá fẹ́ ṣe báyìí. Wọ́n bá ti gbọ́ kíní kan báyìí, kí àní kí lèmi sáfẹ́ dá sí, àwọn sáfẹ́ wò pé ṣé n táwọn ṣàbí táwọn wà rèé, àádọ́mọ fi ran súnà yìí lọ́wọ́ ni. Ọlọ́ba aṣọ́gun ọlẹ́sùn lóore o. So àwọn èèyàn tí wọ́n kọ́ ń bẹ́ ńlẹ̀ jàǹtìrẹrẹ, àwọn náà tó láwọn fẹ́ kún wọn. Ọlọ́run jẹ́ yìí náà tún dé láyọ̀, ẹ̀ yìí náà tún máa kọ́ àwọn tí ó wà. Àmọ́gbà àwọn akọ́là, ẹ jẹ́ ká mọ bend your statement. Àwọn àkàntí pèmí látẹ̀kẹ́jẹ́ ìpè wọ́n padà náà. Ok, àti ìgbé o náà.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ó gbáyé ló ń gbọ́ yín báyìí.
Ẹ ṣeun àfáà mi, ẹ kú ètò.
Àdúgbò fọlọ́ sà, jazakumullahu khairan.
Ọlọ́ọ̀bà Allah kò ní dùn yín ní ládàá rẹ̀.
Àmín, àtẹ́yìn náà sà, jazakumullahu khairan.
Àkọ́kọ́ náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀lé ń fún wa, àwọn èèyàn wa. Mo fẹ́ ká máa monitor ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ, ká dẹ̀ máa bend down statement wa, either directly or indirectly. Tá a bá ṣe monitor ẹ̀, ká dẹ̀ máa bend down whether directly.
Ká máa bí Ká máa bí Bulugul Marami wí, ká máa monitor ẹ̀.
Exactly. Now, it's unfortunate pẹ̀lú country tá a bára wa.
Allahu musta'an.
If I have to be honest with you, I have a cousin in America. Ọmọ ẹ̀, right? First daughter ẹ̀. I think she's like 15 or thereabouts. School tó ń lọ, she's the only hijabi sister ní school yẹn.
Allahu akbar.
Òun nìkan, Basirat, òun nìkan ló wọ hijab ní school yẹn.
Allahu akbar.
Mo ṣe kúrò ní Nàìjíríà not too long. First Nàìjíríà tí mo wá yìí, hijab mẹ́rin ló ti kí bọ́ wọn kí tún bá ọmọ òun rà bọ̀.
Allahu akbar. Allahu akbar.
Now America là ń sọ yìí o. America tó ń sọ pé ní wọn lẹ́sìn. Now can you imagine if a child is brought up in America, ó dẹ̀ ń lo hijab and it is welcome in America?
Allah Akbar. Allahu akbar.
So it's just kind of it's a shameful thing. Bó ṣe ń lọ́dọ̀ wa. The Yorùbá bọ̀, wọ́n sọ pé ní amókun ẹrù ẹ wọ́, ó sọ pé òkèlè ń wò.
Ẹ wò sálẹ̀.
Ẹ wò sálẹ̀. Ibi tó ti gbé wọ́ wá náà ni. Ọlọ́run bá aláà kó wá dákun kó bá tún gbogbo ẹ̀ tó.
Àmín, àmín, àmín.
Ó dẹ̀ bá wa kó bá wa ṣe bí a ṣe fẹ́.
Àmín, àmín.
So mo kí n pé ẹ kú ètò, Ọlọ́run bá máa fún un ṣe o. Ní tòun ní ládẹ̀.
Àmín, jazakumullahu khairan.
Ẹ̀dẹ̀ máa bá a sọ fáwọn èèyàn wa, like I said, wọ́n dákun. Wọ́n bá monitor state wọn, statement wọn, kọ́ máa monitor ẹ̀ dáadáa o. Wọ́n tún máa bend down statement wọn, either directly or indirectly.
Oh,
Kọ́ máa bend down dáadáa o. Masala.
Ah, ìbá dédé lọ́wọ́ yìí, ó sì àti dá nǹkan lẹ̀ báyìí. So ẹgbẹ́ wa ní kẹ́ wọn mẹ́nitọ̀ wọ́n. Allah al-musta'an. Ọjọ́ ti lọ, ó dà pé 11 ti fẹ́ lù, ẹ jẹ́ ká dúró báyìí. Alhamdulillah, dà pé message ti ar-risala qad wasalat, walhamdulillah, wa qad tanabbaha an-nas ila àwọn nǹkan tá a fẹ́ kí wọ́n tanabbaha lé lórí. Àwọn abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kó mọ́ ṣàṣàlékún dáadáa fún wa, ó sì ṣàlékún oore fún wa, ó sì ṣàlékún dúró déédéé, kò sì fẹ́ nìkankan wa. Ẹbí ìlàdúró sí ní alẹ́ yìí bi idhnillah. Bákan náà, message wa ta fún àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ká dákun o. Wọ́n ṣe kí ni jama? Mo wá fẹ́ kan ọ̀rọ̀ yẹn ń pa sẹ́rí afẹ́kàn bàbá mọ kinní kan, bẹ́ẹ̀ sọ o, bẹ́ẹ̀ sọ o, wàláhì òdodo ọ̀rọ̀ mọ̀ jáde. Ọ̀rọ̀ wọn ṣe kí ni yóò mọ̀ jáde. Ọlọ́run bá ló sọ kinní kan ní Al-Qur'an pé bá a bá gbé kinní kan fún yín tí akọ bá fẹ́ pọ̀, kí ni a kọ́ àwọn ìjọ míì wá, a fi wọ́n rọ́pò yín, àwọn wà ní ṣe bẹ́ẹ̀ yìí ṣe. Ẹ̀yin bàbá wa, àbẹ́ lọ́nkọ́ lọ́run fẹ́ ẹlòmíì rọ́pò yín o. Àmọ́ àbẹ̀ kẹ́kẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ bá sòdodo yìí, ẹ̀sìn Ọlọ́run bò lè dàrú láyé. Inna li hadha ad-din rabban, inna li hadha ad-din rabban yahmi. Lẹ́yìn Islam wa tá à ń sọ yìí, Islam lọ́lọ́run ti ń sọ, ó sì lọ́lọ́run tí ó protect rẹ̀. Ọlọ́run wa ní sọ̀kalẹ̀ wa o, àwọn èèyàn náà ni ó lò. Amẹ́yìn kan tá a bá fojú síra pé ẹ̀yin làrò pó fẹ́ lò, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ṣẹ̀ yóò kọ àwọn ẹlòmíì jáde. Ó yẹ kẹ́ tí mọ̀ ìwó báyìí náà o. Ẹ wò lójú ayé yín, àwọn ọmọ wẹ́wẹ́wẹ́, àwọn ọmọ àwọn ẹgbẹ́ yín, àwọn tí ò kéwú gan, àwọn ní impact. Àwọn tí ò ṣe kí ni àfà táà tí ó jẹ́ ẹlòmíì àlébi tó bá ga tó po náà kò fẹ́ ìwọ̀n ibi tó wà gan, àmọ́ wọ́n ní impact. So tá a bá ń sọ pé káwọn bàbá wa ń boná wà níbi àwọn ọ̀rọ̀ yìí, ipò tẹ́ ẹ sọ pé ẹ wà ní àyíbẹ̀ ẹ̀kọ́ ń jẹmọ́ táwa náà sì lérò pé ẹ wà wọ́n. Àwọn issues tó wà nílẹ̀ ká ní pọ̀rọ̀ súnà ní àríwùlẹ̀ pé yín dá sí torí súnà àti bídíà nù. Amẹ́lẹ̀ tó wà nílẹ̀ yà sọ̀rọ̀ pa Islam al-am, al-Islam al-am ó là ń sọ.
Tó bá sọ̀rọ̀ pa Ìsìláàmù làámù, ẹ̀yin lẹ́yìn lẹ wà ń bẹ̀, ẹlẹ́yìn lẹ gbèdé, ẹlẹ́yìn lẹ dúró tì, ẹlẹ́yìn ni bàbá wa ń bẹ̀, ẹlẹ́yìn lẹ kọ́ wa náà, agreed. But Ìsìláàmù ọ̀hún ló ti ń ní problem yìí náà. Ìsìláàmù ọ̀hún ló ti ń di pé àwọn foundation rẹ ti ń rí bó ṣe ń rí yìí. Ọlọ́mọdé ṣàlékún dáadáa fún wa o, kó ṣàlékún rẹ fún wa, kó sì ṣàlékún dáadáa fún wa. Barakallahu fikum ya Sheikh Dhikrullah Ọmọtáyọ̀ Muhammad Hakim, hafizakumullah wa ra'akum wa saddadallahu khutakum wa atala umrakum ala khidmati hadha al-islam bil-afiyati was-salama wa bil-ikhlas wa husn al-mutaba'a. Jazakum Allah khair. Ọlọ́wọ́ bá sáyé lẹ́sùn lórí. So àwọn message wa lálẹ́ inú, gbogbo àwọn èèyàn tó fẹ́ pè táàrí gbé call wọn, kán má bínú. Àwọn èèyàn tí wọ́n fẹ́ pè tí ò tiẹ̀ wọlé, kán má bínú. Àwa tá a rí pé tá a wọlé, àbẹ́lọ́wọ́ Allah subhanahu wa ta'ala àtàwọn àti bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi, ọlọ́mọṣá ṣàlékún mímọ́ àtàlékún àgbóyẹ̀sì fún wa. Full video prof yẹn ń bẹ lórí social media o, ń bẹ lórí YouTube, àwọn èèyàn ti gbé sórí Facebook, ó ti wà káàkiri. Ọ̀rọ̀ pó pamọ́ kankan ò sí ń bẹ̀. Àmọ́ wọ́n ní àwọn bàbá kan ti pòwe lẹ́ẹ̀kan, Alájì tó sọ̀rọ̀ gbẹ̀yìn lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní amúkun ni ẹrù ẹ wọ́, ó ní ẹ òkèdè ń wò ní o, ẹ wò sàlẹ̀ yàrí. Àwọn ọ̀rọ̀ tá a sọ, àwọn ọ̀rọ̀ tó ń tà ń gbọ́ lẹ́yìn báyìí, àwọn ọ̀rọ̀ yìí máa mọ lẹ́yìn rí pákọ́ṣẹ̀ rèé iná yàrí náà. Àwọn tí sọ sínú sí ó mọ òun báyìí, gbogbo tá à ń sọ yìí kò sí tó kàn gbà ó ti ní kò sínú Islam tẹ́lẹ̀ yàrá kí lẹ́ ń parí lẹ́rẹ́ àní tí ò sí nínú Islam, kí wà ní tòun pẹ̀lú yẹn. Ọlọ́mọ sáà ṣàlẹ́kùn dára fún wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ẹ ó dọ̀nà ó dà pé message kan tí mo rí, ó lè jẹ́ nǹkan kan tó máa necessary kí n fi sáàrọ̀ ọ̀rọ̀ ni, torí ìkan náà àwọn admin, táwọn admin bá dẹ̀ ti send message báyìí, ó lè jẹ́ wọ́n ti rí. Ok, Allah akbar, mo rí text message kan, ẹnìkan bá mi sọ̀rọ̀, ó dà pé ara àwọn tí wọ́n wà ní Ògbómọ̀ṣọ́ náà ni. Aláwọn máa mú update wá bó bá ṣe ń lọ, inshallah. Àwọn dẹ̀ ti ń bá event yẹn lọ láti àárọ̀ yìí ní ọlọ́mọṣàbà sọ yín ẹ̀sán lóore. So ó dà pé àwọn náà ti gbọ́ message táwọn èèyàn tó ti drop kalẹ̀, because àwọn èèyàn jẹ́ kẹ́ mọ̀ pé báwo ni ó yẹ pé ọ̀rọ̀ update àti gbogbo àwọn issue báyìí, àwọn tó túmọ̀ ń pa ìdáadáa, àwọn ni wọ́n padà handle rẹ̀. Ẹ̀rí ẹ̀kọ́ ni kálukú ló mọ́ ní department, kálukú sì mọ́ ní tọ́lọ̀ mọ́ fẹ́ tó wọ́n fẹ́ lò fún. So ọlọ́mọdé àṣàlẹ́kùn dáadáa fún wa. So kọ́lá kó ṣàlékún dáadáa fún wa àti àlékún rẹ̀. So inshallah ta'ala, bí ó bá dẹ̀ ṣe ń lọ náà, àwọn tó bá nídìí ká pàkíyèsí ara wa, a gbọ́dọ̀ pé àkíyèsí ara wa. Kọ́lá kó ṣàlékún dáadáa fún wa. Ok. Allah akbar. Allah. Ẹnìkan send message mi, ó ní kàwú gan ti mọ regret pẹ̀lú tó ṣẹlẹ̀ sí prof lẹ́ni inú kàwú kan o. Kàwú lágídí kọjá báwọn. Kàwú ṣe kí ni? Ó lágídí kọjá. Ká níyàn tí wọ́n ń regret ní ọgbà, ah, ṣé ọ̀rọ̀ wa náà ló wá, àmọ́ ó lágídí kọjá bẹ́ẹ̀. Sọ́nà wọ́n ṣàlẹ̀ gbọ́dọ̀ fún ibi ìlàdó sísá. Subhanakallah alhamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.